Mr. Fásùgbà ni wọ́n wá kí pẹ̀lú àwọn àlejò tí wọ́n tẹ̀lé wọn wá.
Báwo lára bàbá?
Wọ́n ní báwo lára.
Ẹ pẹ̀lẹ́.
Ọlọ́run mú ẹ lára dá. Ọlọ́run ó wò ẹ́ sàn.
Ẹsẹ̀ tí ò ṣe Àmín sà.
Agbára ẹ̀jẹ̀ Jésù yóò wò ẹ́ sàn. Ọlọ́run ó tó gbogbo egungun yín. Ọlọ́run ó dẹ̀ fún yín lẹ́mìí gígùn nínú ìfọ̀kànbalẹ̀ àti nínú ayọ̀. Ẹ pẹ̀lẹ́. Ẹ rọra.
Èyí tó ṣe é gbé, ẹ gbé sókè, èyí tí ò ṣe é gbé. Èyí tí ò ṣe é gbé yẹn, ibi ìtàn yìí ló ti kán.
Ló ti kán. Sáwọn ni wọ́n owó wọn kò lè Tí wọ́n ti tọ́jú wọn tán báyìí.
Bẹ́ẹ̀. Ẹ wọ́n ní tó bá ti bóyá physiotherapy ló máa
Wọ́n á máa ṣe ọ̀dà máa wá nǹkan ṣe lórí. So ṣẹ́dúgbọ́ ṣẹ́dúgbọ́ àbá wà á rán Mr. Fásùgbà, so wọ́n sì máa tọ́jú yín ní òkúdi òkúdi. Ẹ pẹ̀lẹ́. Ẹ bá.
Yes sir.
Ẹ gbà.
Ẹ gbà.
Wọ́n sì máa wá mú nǹkan tẹ̀lé tá a gbé wá fún.
Ohun tí wọ́n gbé wá pẹ̀lú owó títí a máa mú wá.
Lónìí yìí, ẹ múnú wa dùn gan-an ni, ẹ múnú wa dùn, wa dùn gan-an, torí pé láti ọ̀dọ̀ bàbá wa Fásùgbà ilẹ̀ ti rí wa, tẹ́lẹ̀ ṣe pinnu wípé ẹ̀yin náà máa ṣàbẹ̀wò sí wa, ẹ̀yin dẹ̀ máa ṣèrànlọ́wọ́ fún wa. Inú wa dùn gan o, inú wa dùn lọ́pọ̀lọpọ̀. Àti pé gbà tí ẹ tún bá wa sọ̀rọ̀, gbogbo àwọn nǹkan tẹ́ bá wa sọ, ó jẹ́ kọ́kàn wa balẹ̀ pẹ̀sẹ̀ wípé a tún tún ní olùrànlọ́wọ́ kan tó ti ṣetán láti máa tún ayé wa ṣe.
Àwọn nǹkan ìsebẹ̀ ẹyọ kan náà ni.
Ẹ ká tú ilé tó wà mẹ́rin.
Ilé náà ni.
Ṣé nǹkan kan náà ló wà ní package gbogbo ẹ̀ lọ?
Nǹkan kan náà ni gbogbo ẹ̀.
Ok. Ká kàn mọ ohun tó wà.
Àwọn òróró. Mílíìkì, àkànmú sample sample làkànfẹ́ tú síta, àní tú gbogbo ẹ̀ síta. Ìsebẹ̀, iyọ̀. Àwọn ò gbọ́dọ̀ jẹ ẹ má jẹ́ ó pọ̀ jù, ẹ̀hẹ́n, má jẹ́ ó pọ̀ jù. Mílò, ráìsì wà ńbẹ̀, gàrí náà wà ńbẹ̀. A nílò owó 29 báyìí Fún àwọn mọ̀lẹ́bí.
29.
Ìdílé 29 ni bàbá wòlíì Àìkọrẹ ni wọ́n ní ká fún ní owó tí wọ́n ti pákéjì sílẹ̀ yìí. Ẹgbẹ̀rún márùn-ún márùn-ún náírà fún ìdílé kọ̀ọ̀kan. Bá jẹ́ pé ọkọ àti ìyàwó ní 5,000 ní tiwọn. Bó bá sì jẹ́ nìkan ṣoṣo ló dúró fún ìdílé kan, 5,000 ní tiẹ̀. Bó ṣe wà ní tí ó sì kárí. Bẹ́ẹ̀ làwọn oúnjẹ náà kárí, á tún ṣẹ́kù. Fẹ́ni tí ò bá mọ ìyá dáadáa, bàbá wòlíì ẹ lè má mọ ìyá dáadáa. Ìyá dáadáa ni arábìnrin tí ẹ ń wò yìí. Ṣé ẹ ti rí arábìnrin yẹn?
Lọ́dọ̀ sókè.
Ó wà nínú oyún. Gẹ́gẹ́ bí ìsọfúnni tó sì dé tí ìgbọ́ mi, arábìnrin yìí ó ti ní ìkúnlẹ̀ bíi mẹ́jọ mẹ́sàn-án sẹ́yìn. Ìkúnlẹ̀ kẹwàá lélẹ̀. Àyíká ọmọ fọlọ́mọ, ìkúnlẹ̀ kẹwàá ló fẹ́ ṣe yìí. A wá ń dúró lórí pé bàbá dàda rèé lẹ́ ń wò ó.
Ìyẹn ọkọ ìyá dada.
Ẹ̀yìn àtúnwò ní introduction láàrin ọjà, dàda kan náà ní mẹ́bí. Bàbá dàda lẹ́ ń wò yìí. Bàbá sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀, bàbá dàda ní wòlíì lòun. Kò sí ọmọ tí wòlíì ò lè bí.
Ọlọ́run ló yọ wọn lẹ́yìn wákàtí 1.5 sí wákàtí 2 tó ti bímọ tí bí ò jábọ́ lọ́sẹ̀ sáré wá pé àwọn nọ́ọ̀sì. Tí ò bá sí ọpẹ́lọpẹ́ títí wọn ni a ò mọ ibi tí ìyá dàda ìbá ṣì wà báyìí.
Ìyá dàda là ń sọ̀rọ̀ èyí. Ẹ̀yin la mọ̀ gẹ́gẹ́ bí ọkọ wọn. Gbogbo àgbáyé mọ̀ yín gẹ́gẹ́ bí ọkọ fún ìyá dàda. Bí wọ́n ṣe ń lọ sọ́spítù láti bí èyí tó fẹ́ bí yìí, láti gbà pé àbí kẹ́yìn rèé o fún ìyá dàda o, wọ́n máa nílò kẹ́ ẹ tọwọ́ bọ̀ kí ẹ gbà kí wọ́n ti ilé ọmọ pa.
Ṣé ẹ ṣetán láti fọwọ́ sí i? Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kọ́ ni mo fẹ́ gbọ́. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kọ́.
Ẹ̀wọ́n bàbá kí ni gbọ̀ngàn wọ́n ní.
Òun ṣe sọ fún kó òfin máa bá rẹ̀ tó sọ pé ó jọ dàbọ̀. Ó kò wọlé tó wà bẹ́ẹ̀ nìyẹn.
Olúwa bá mi sọ̀rọ̀ pé kí n wo TB Joshua lójú ìran pé bí ó ṣe ń ṣe kí n máa ṣe bẹ́ẹ̀. Mo wá béèrè lọ́lọ́run pé ah, ṣé bọ́n ní agbára omi ní ń lò. Àwọn aláàánú tó ń ṣàánú wọn ì rí ìsínú ọ̀fìn ayé. Àwọn aláàánú tó ń ṣàánú wọn ì gbàdúrà púpọ̀ kó tó gbà.
Torí gbogbo tá a wà yìí, àwọn adájọ́bì àti gbà fọ́lọ́run, òótọ́ à ń ṣe àwọn nǹkan pẹ́pẹ́pẹ́, ṣùgbọ́n nǹkan ìṣòro ta níyẹn tó mú ká gbà fọ́lọ́run yẹn, kó má tún dórí àwọn ọmọ wa. Àwọn ọmọ wa náà jẹ́yàn, wọ́n lè padà tó wá ṣe fún àwọn àtàjọ́bì.
Yorùbá Gidi TV.
Ẹ káàárọ̀. Àlàáfíà o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún kà wá yẹ tá a tún fi pàdé lénìí. Tí o máa lọ bí ọ̀sẹ̀ kan tá a yẹra kẹ́yìn. Ń lọ bí ọ̀sẹ̀ kan báyìí tá a tún pàdé, tá a pàdé kẹ́yìn níbí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó tún kà wá yẹ. A tún ríra láyọ̀ àtàlàáfíà. A ò yọkú. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìdí tá a tún fi wà ń bí lónìí ni pé lẹ́yìn ìjọ́ tá a wá yẹn, ṣáájú àsìkò yẹn tiẹ̀ ní bàbá wòlíì Àìkọrẹ ti máa ń jẹ ọ̀rọ̀ bí lẹ́nu pé lọ́jọ́ kan àwọn á dẹ̀ ṣàbẹ̀wò sí wọn bí o. Láti ìgbà tán ti rí fídíò tí mo ṣe nígbà yẹn. So, ṣùgbọ́n Ọlọ́run sọ pásìkò tó ni, Ìbàdàn ni wọ́n ti máa ń ta àwọn èèyàn lọ́rẹ. Wọ́n máa ń sanwó school àwọn ọmọléèwé, wọ́n á máa gbóúnjẹ lọ fáwọn tó nílò ẹ̀. Wọ́n á ní ó sọ sọ́wọn sáwọn lọ́kàn pé káwọn wá síbí dandan lásìkò yìí. Inú mi dùn púpọ̀ torí pé téèyàn kan bá sọ pé òun fẹ́ ṣe ìrànlọ́wọ́ fún àwọn èèyàn tó wà ní Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony, mo máa ń rí bíi pé wọ́n fẹ́ ràn mí lọ́wọ́ láti bá mi gbé ẹrù tí mo gbé dání. Ìrànlọ́wọ́ ńlá ló jẹ́ fún mi. Ìdí nìyí tèmi náà sọ pé lónìí mi ò ní kúrò nípínlẹ̀ Ògùn, Ògùn State ní màá wà, tí mo ṣe dúró sógùn State títí di òní látọ̀sẹ̀ tó kọjá. So, láìpẹ́ àwọn náà wá kí wa, wọ́n á gbàdúrà fún wa.
Wọ́n á sọ àwọn ọ̀rọ̀ ìyànjú tí wọ́n ní láti sọ fún wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ṣáájú, fún ẹ̀yin tẹ́ ẹ̀ ń láǹfààní àti wò wá ní ìkànnì Yorùbá Gidi TV, Ọlákúnlé Fásùgbà ló kọ mi, láti ìkànnì Yorùbá Gidi TV, Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony. Ibẹ̀ la wà yìí, níbi táwọn èèyàn ti ń dìde lọ́tùn lósì, àti Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, kódà àti Yorùbá àtàwọn ẹ̀yà míì ló ti ń dìde wípé àwọn ò kàn ní lajú sílẹ̀ kí àwọn máa jẹun, káwọn máa mu, káwọn lè gbọ́wọ́ gbẹ́sẹ̀, káwọn kan sì wà nípò tí ó jẹ́ wípé wọ́n nílò ìrànlọ́wọ́, káwọn má ṣe é. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ẹlẹ́yinjú àánú tẹ́ ti darapọ̀ láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ títí dàsìkò yìí. Mo mọ oore, mo mọ rírì yín gan, ẹ ṣé o. Ebi ò ní pẹ̀yìn náà o. Bẹ́ẹ̀ ò ṣe fẹ́ kí ebi ó pa àwọn èèyàn mi. Lẹ́nu àìpẹ́ yìí ni ìyá wa kan làwọn náà kó ẹrù ṣọwọ́ láti ìlú òyìnbó wípé ká pín fáwọn èèyàn wa. Ẹ mà ṣe é. Àti gbogbo ẹ̀yin èèyàn, ẹnìkan náà lẹ́nu àìpẹ́ yìí ni wọ́n ní ká raṣọ fún àwọn ọ̀rẹ́ wọn sí wa, fún àwọn ọmọ iléèwé tó wà níbí, àwọn ọmọ àwọn bàbá wa àtàwọn ọmọ àwọn màmá wa tó wà níbí. Ẹ ṣé fún ìrànlọ́wọ́ èyí tẹ̀ ń ṣe. Lónìí, bàbá wòlíì Àìkọrẹ ló tún gbóúnjẹ wá. Wọ́n tún ní oúnjẹ nìkan ò tó. Bí èèyàn bá jẹun, èèyàn nílò owó náà láti fi ṣàwọn nǹkan pẹ́pẹ̀pẹ́. Wọ́n tún fowó kún un. Àlàyé ṣì ń bọ̀ lórí irú àwọn oúnjẹ wo ni wọ́n gbé wá. Ṣùgbọ́n ṣáájú àsìkò yẹn, Mr. Jimoh Ahmed, ọkùnrin takuntakun tọ́lọ́run ti ń lò. Ní tí mo fi lè sọ pé Elédùmarè ní ń lò wọ́n ni pé kò sí ẹni tá a fẹ́ nàka sí níbí tí Mr. Jimoh Ahmed ò mọ ìtàn ayé ẹ̀. Ibi tí bàtà ti ń ta lẹ́sẹ̀, gbogbo wọn ló mọ̀ lórí láì ṣẹ̀ṣẹ̀ gbéwèé. Wọ́n sì mọ orúkọ ẹnì kọ̀ọ̀kan àti ibi tó kù sí fẹ́nì kọ̀ọ̀kan. Ẹ bá ń pàtẹ́wọ́ fún Mr. Jimoh. Mr. Jimoh Ahmed, ẹ máa bọ̀ wájú. Mi ò ní fẹ́ kẹ́ ẹ nàró púpọ̀ torí ọ̀rọ̀ ẹsẹ̀ yín. Èmi mọ ipò tí ẹsẹ̀ yín wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ fi kalẹ̀ sí i. Ó kù àwọn bàbá, ṣé àwọn bàbá ò mọ̀ pàmò? Ó rẹ̀ wọ́n díẹ̀. Ṣé wọ́n wà nílé báyìí àbí? Ó dàbí pé àwọn bàbá mẹ́ta ni ò sí níbí.
Bàbá Timothy, àwọn wà nílé tí mo ní a discharge. But wọ́n wà ní Wọ́n ti wà nílé.
Wọ́n ti wà nílé báyìí.
But bàbá ti èkejì, wọ́n ní wọ́n ń bọ̀, wọ́n máa tó dé ibẹ̀.
Owó tá a fẹ́ san fún bàbá yẹn, tá a fẹ́ san lọ́sítù fún bàbá tá a discharge yẹn, èló ní báyìí?
188,600.
188,600. Okay, okay. Ìyẹn bẹ́ẹ̀ yẹn. Bàbá, malaria ni tí wọ́n ní àbí kí ló ṣe wọ́n?
Malaria ni sà.
Malaria ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ kú tọ́jú wọn mà.
Yes, sir.
Báwo ni, ṣé wọ́n ti rí response treatment?
Olúwa ṣeun, mo ti wá bá wọn complain ní ọ́fíìsì láàárọ̀ yìí. Wọ́n dẹ̀ ti fún mi lóògùn. Èyí tí ò sí lọ́fíìsì, mo ti lọ rà. Wọ́n sùn ṣá, wọ́n sùn. Kí n tó máa bọ̀.
Ẹ̀yin ìyàwó bàbá?
Bẹ́ẹ̀ni.
Àwọn ni.
Kí n tó máa bọ̀, wọ́n ti sùn. Torí wọ́n ti ní kí n má ì jí wọn. Èyí tí wọ́n fún mi mo sì lò. Wọ́n ti lò. Èyí tá a lọ rà yẹn, wọ́n ò tí ì lò. Bẹ́ẹ̀ni.
So, a ti san lára owó oògùn yẹn. So, a dúpẹ́ fọ́lọ́run. Èyí tó bá tún yẹ ní ṣíṣe yóò di ṣíṣe. Ẹ̀bí mo sọ níjọ́ náà tí mo wá pẹ̀lú ìgbàgbọ́. Tẹ̀lé pé ìgbàgbọ́ mi ti mú wa lára dá báyìí. Ó dáa, bàbá kẹta ni ẹnìkan, èèyàn méjì láti sọ yẹn.
Bàbá Solomon Babalọlá. Òun ni ó ń ra èédú, tó ń ta èédú.
Tó ń ta èédú, bàbá eléèdú.
Bẹ́ẹ̀ ni. Wọ́n dẹ̀ tún ń gun ọ̀kadà. But wọ́n ti wá bíbá yìí láàárọ̀ yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, but bóyá wọ́n ní ní church àwọn, but àwọn máa tó dé bá wa bíbá yìí ṣá.
Okay. Bàbá wòlíì Àìkọrẹ.
Ẹ jẹ́ ká jókòó. Mo kí kúlé.
Mo gbàdúrà pé Olúwa yóò ràn yín lọ́wọ́. Gbogbo ibi tí ọ̀rọ̀ yín ti ń fẹ́ ìdásí Ọlọ́run, Ọlọ́run ó dá sí i. Mo wá bí lénìí torí nígbà tí mo rí fídíò tí wọ́n ṣe nípa ìgbà tí wọ́n gbé ọ̀rọ̀ yín bí, ìgbà yẹn mo ti ní ìrúsókè láti wà lọ́dọ̀ yín pé èmi náà wà ọjọ́ kan láti wá bá ẹ ṣeré. Pàtàkì tí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé kò sí ẹni tọ́lọ́run gbàgbé. Àánú Ọlọ́run dẹ̀ rèé kò kì í tán. Tá a bá ti ń tẹ̀lé bó ṣe yẹ ká tẹ̀lé. Ara ń tí Ọlọ́run pè mí sí, tàbí kí n sọ pé tí Ọlọ́run fi ń ṣílẹ̀kùn àánú fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn káàkiri àgbáyé, ó ní àánú ṣíṣe. Ìgbà tí Ọlọ́run pè mí tó sọ fún mi ni pé mo fẹ́ kó máa ṣàánú fún àwọn tó kù díẹ̀ káàtó, torí ibi wọn bí àwa sí, ibi tó rújú ni, ibi tí a rò pé ẹnìkankan lè dìde nínú ilé wa ni. Torí bí bàbá ṣe rí, ìyá náà ṣe rí, a wà ní ojú kan, gbogbo àwọn ọmọ náà bẹ́ẹ̀ náà la bá ṣe rí, ṣùgbọ́n àánú Ọlọ́run ló fà wá jáde. Ìgbà tó wá fà wá jáde, tí Ọlọ́run á rán mi ni pé kí n lọ ran ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́wọ́ níwọ̀nba n tá a bá lè ṣe. Mo mọ̀ pé kì í ṣe gbogbo ẹ̀ ni èèyàn lè ṣe, ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, gbogbo tọ́lọ́run bá fún wa ṣe, a máa dá sí ọ̀rọ̀ yín. Ó lè jẹ́ ẹ̀ẹ̀kọ̀ọ̀kan lóṣooṣù. Bírú ilé bí n bá lè wá, màá rán ènìyàn wá sí yín. Màá rán wọn sí yín. Ìkànnì wọn jẹ́ ìkànnì tí ó fẹ́ràn àwọn ènìyàn. Àndé tá a torí ẹ̀ gbé kalẹ̀ ní àánú. Òun ló jẹ́ kí èmi náà kí n ṣe tán pé níbi tí wọ́n bá ti ń gbé ẹrù tó dàbí ẹni pé ó wúwo, bóyá tú gbogbo àwọn tó wà káàkiri àgbáyé tí wọ́n ràn wọ́n lọ́wọ́, àwa náà gbé níta bá lè gbé. Àwa náà kì í ṣe bá ń ṣiṣẹ́ nǹkan ju sí Olúwa lọ, ṣùgbọ́n ìdáhùn àdúrà òun ló ń lànà. Kò dẹ̀ sí tí mú dá àdúrà wá ju àánú fáwọn tó kù díẹ̀ káàtó. Jésù Kristi àánú ló wá ṣe. Wíwáyé tó gbogbo àwọn mọ̀láìkà tó ti wáyé nírú ẹ̀sìn kẹsìn táyà belong sí, àánú ni wọ́n gbé wá. Àánú tó dẹ̀ gbé wá ni pé láti wá ran àwọn tó kù díẹ̀ káàtó, láti wá ràn wọ́n lọ́wọ́. Jésù kì í fẹ́ kébi ó pààyàn, ṣùgbọ́n àwọn tán rí bí Jésù tàbí tí wọ́n jọ Jésù tàbí tí wọ́n ṣe wòlíì bíi ti Jésù tó yẹ pé wọ́n dúró nù ìlànà Jésù, wọn ọ̀pọ̀ mọ́, because wọ́n máa ń sọ pé bámbám mo yó, mi ò mọ̀ pé bí ń pọ ọmọ ẹnìkan. Ìdá kan àwọn èèyàn wọ́n ṣe rí nìyẹn. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́lọ́run fún àwọn tán nígbàgbọ́ náà pè tí àdúrà fi ń gbà lé wọn lórí. Ìgbà tádùrà bá gbà, wọ́n á ṣe wá lóore. Nínú àwọn tó ń ṣe, nínú ẹ̀ làwọn náà ń pín jáde, nínú ẹ̀ làwọn náà fi ń tọrẹ. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé èmi náà ti wà pẹ̀lú yín báyìí. And then màmá mi sọ̀rọ̀ kan fún mi ìgbà tí wọ́n fẹ́ kú bí 2 years ago. Ó wá kú ọ̀la tó kú, ọ̀dọ̀ mi náà kú sí. Mo tọ́jú ìyá mi, mo mójútó, toró jìyà lórí mi púpọ̀. Ó wá sọ̀rọ̀ kan fún mi, ó ní kékeré ló ti ń ṣàánú o. Ó ní mo fẹ́ sọ̀tọ̀ ìgbà tó kéré fún ẹ tó ò lè mọ̀. Ó wá ní tóun bá ti sóúnjẹ tán, ẹ̀bà la máa ń jẹ nílé wa. So ìgbà tá a jáde síta, ráìsì yẹn gan kò mọ́ ńlá àdìsìn, torí pé ẹ̀ẹ̀kan lọ́dún la máa ń jẹ. Ẹ̀ẹ̀kan lọ́dún. Ìdí tá a rẹ̀ fi ń jẹ́ lẹ́ẹ̀kan lọ́dún ni pé oko là ń gbé. À ń pe oko yẹn ní òkú ọmọ ni, oko kan ní oko Mọdákẹ́kẹ́ ni. So ibẹ̀ là ń gbé. Tá a bá wálé lẹ́ẹ̀kan lọ́dún, a lè rí ráìsì jẹ lẹ́ẹ̀kan lọ́dún. Oúnjẹ olówó ni a máa ń pè é, kì í ṣe oúnjẹ mọ̀kúnnù. Àwọn tá a bá ti wá jáde nínú owó kékeré tó bá gbà ń bí àgbàṣe tí wọ́n ń ṣe kiri, àgbàtẹ́yìn kan lọ báyàn mú epo Nǹkan ṣe nìyẹn ní owó yẹn ní àwọn wà kójọ, àwọn wà ra gàrí láti tẹ̀bà pé á jẹ láàárọ̀, tó bá dalẹ́ á padà jẹ ntọ́ bá kù. Wọ́n ní káwọn tó toko dé, wọ́n ti lọ pin ọ̀rẹ́ mi pé màmá mi ti sóúnjẹ, ẹ máa wò. Wọ́n nígbà àwọn bá dé lálẹ́ làwọn ò ní gbóúnjẹ nulẹ̀ wọn. Wọ́n ní yóò máa dùn àwọn. Wọ́n ní bí mo ṣe ń ṣe láti bẹ̀rẹ̀ nu ní tí mo kàn rí ni pé inú ẹ̀jẹ̀ làánú ṣiṣẹ́ wà. Ẹ̀bùn ni, ṣùgbọ́n a máa ń fáwọn kan látọ̀run wá. Àwọn tó bá ti fún látọ̀run wá yóò tó wà nú ẹ̀jẹ̀ wọn. And then ó wá sọ fún mi pé nǹkan tí mo fẹ́ sọ fún ọ̀rẹ́ o, mọ̀ sí wà ní ṣíṣe o, ó lé ní o, ó dẹ̀ ní o, wọ́n fi gbé sún ẹ ní o, wọ́n ṣe bó ṣe wọ́n ṣe ní o, ó ní ọmọ ṣe. Ìgbà tó lọ́n tó wá pè mí, n tó gbé kalẹ̀ fún mi ni pé máa jíṣẹ́ àánú fáwọn èèyàn. Iṣẹ́ àánú tá à ń jẹ́ fáwọn èèyàn ni pé kán fi nǹkan tọrẹ fáwọn tó kù díẹ̀ káàtó. So n ta sábà máa ń ṣe ń Ìbàdàn ni pé a máa ń so oúnjẹ fún ọmọ aláìní, a so oúnjẹ tútù, oúnjẹ sísè fún wọn, torí níbi a máa ń gbé èrò ti pọ̀ jù. Tẹ́ ẹ bá gbé ráìsì báyìí lọ ṣejú iná sì máa ta, wọn ò ní jẹ́. And then wọ́n wà lọ fún òyìnbá ra gàrí tán mọ̀ mu. So kò sí tẹ́ gbé fún wọn á ta ni, but táwọn gbà pókè tá a bá so oúnjẹ fún wọn, wọn ò lè rí ta, because níbi a máa ń gbé lọ wọ́n fẹ́ tó 5,000 bẹ́ẹ̀. So wọn bá àwọn tá a bá lè fún náà là á fún. So n tá à ń ṣe nìyẹn. Tá a bá ti wá ṣe, à gbàdúrà fáwọn tí wọ́n wà káàkiri tí wọ́n gbàgbọ́ náà pé wa ilẹ̀kùn wà sí fún wọn. Tí ilẹ̀kùn bá ti wá sí fún wọn, èmi fúnra nínú tán bá ṣe fẹ́mi, èmi náà wá fi ń ṣàánú káàkiri. Ẹ mo fẹ́ kẹ́ mọ̀ lẹ́nu pé nínú àwọn ọmọ yìí màá tọ́ nínú wọn dáadáa, torí pé àwa ò rẹ́ni tọ́ wa, ṣùgbọ́n a mọ rírì ìwé, ó yé wa pé ẹ̀kọ́ mọ́ kàwé. So through Mr. Fasogba, màá wo kí la lè ṣe lórí ọmọ wọn, á wádìí nítorí báyìí ká mọ àwọn tá à ń tọ́pọ̀ wọ́n ti fẹ́ wọlé school sí báyìí, ṣùgbọ́n àwọn ọmọ ọlọ́mọ ọmọ mi náà ni wọ́n. Títí wọ́n bá dá ìgbà yẹn tèmi náà dá. Oore tá à ń ṣe à ń ṣe lẹ̀ ni. Àwọn tó dẹ̀ nífẹ̀ẹ́ sí wọ́n pọ̀ káàkiri àgbáyé, wọ́n pọ̀ káàkiri àgbáyé. Àwọn kan ní Mr. Fasugba ń sọ yẹn wípé wọ́n nawọ́, wọ́n nawọ́, ọ̀pọ̀ wọn náà nawọ́ sí wọn, ṣùgbọ́n ìjólóòtọ́ wọn kò lọ jẹ́ kí àwa náà lè tẹ̀lé ẹ débi, torí ọ̀tọ̀ ni kéèyàn fúnyàn kó bá ń fúnyàn, ọ̀tọ̀ ni kéèyàn dá méjì, ṣùgbọ́n ayé tó ń gbé ayé tó yàtọ̀ ni. Nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ẹni tó yàtọ̀ ni wọ́n, tó bẹ̀rù Ọlọ́run, tó ní nǹkan báyìí, tó lawọ́ báyìí. And then irú àwọn yẹn ó máa ń rọ̀ wá lọ́rùn láti bá wọn ṣe. And then wíwá tá a wá bílẹ̀ ni pé àwa náà fẹ́ wo kí la lè dá sí, kí lọ́lọ́run lè lò wá fún. Níwọ̀n ìgbà tí àdúrà bá ń gbà lórí àwọn èèyàn, táwọn èèyàn bá ń pè, tí Ọlọ́run dáhùn sọ̀rọ̀ wọn, kò wá sígbà táwa náà ní wo àwọn tá a dáhùn sọ̀rọ̀ wọn. Mo ti wá bílẹ̀ ní èmi náà dẹ̀ lè fílẹ̀. Wọ́n máa wádìí àwọn ọmọ tó yẹ ká tọ́, àwọn tí kò ní sí wọn bá tún lè báyà ó nídìí ìtọ́jú, torí àtijọ́ sọ̀rọ̀ lábẹ́ aṣọ, wọ́n sọ̀rọ̀ lórí àwọn tó fẹ́ ṣiṣẹ́ abẹ lórí ẹsẹ̀ wọn, bóyá àwọn tó fẹ́ bá gẹ́sẹ̀ àtàwọn tó ń rẹsẹ̀ míì fún, a máa gbé ẹ̀ lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Ìgbà tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, á béèrè èló ni wọ́n máa gé ẹsẹ̀ yẹn, eléyìí tó fẹ́ gbé bẹ̀ èló tó bá ti sọ fún wa lọ́sẹ̀ tá a fẹ́ bọ́ sí. Ìgbà tó bá dé upper one náà, a máa ṣètò owó fún wọn, so tó ń fi lè gé. Tán bá gé tán, tó bá ti jiná tàbí wọ́n fẹ́ ra ẹsẹ̀ míì, wọ́n á lè rà sí i. So kíní yẹn, àwọn àgbàlagbà tó lè wà láàrin wa tó yẹ pé ó yẹ kí a tọ́jú, àwọn ohun tá a bá lè ṣe tá a lè tọ́jú. Bùkátà yín ti di bùkátà mi, kì í wá ṣe bùkátà mi. Orúkọ church wa ní Celestial Church of Christ, Òkè Ìràpadà Parish, but orúkọ tí gbogbo èèyàn mọ̀ sí ní Cele Gospel. So àwa náà ti wá ṣetán gẹ́gẹ́ bí ìjọ láti dá sí ohun tó ń lọ níbí. Kì í ṣe bí nìkan, ọ̀pọ̀ ibi gbogbo la sì máa tún jọ lọ, because èmi náà fẹ́ jáde, mi ò kì í jáde, mi ò kì í travel. Mo máa ń wà nígbà mo ti wà ń bàdàn, Ìbàdàn náà mo máa ń dúró sí kí n tó ẹ bóyá ẹ̀ẹ̀mejì sẹ́ẹ̀mẹ́ta mo ti wà Abẹ́òkúta rí, mi ò kì í travel. Ṣùgbọ́n èmi náà tó wá pinnu pé àwa náà jáde, kò ní jẹ́ pé ẹnu Ìbàdàn nìkan láti máa ṣe. Mo dẹ̀ gbàdúrà pé Olúwa yóò bùkún fún yín. Ẹ wà máa gbàdúrà fún ìpè yìí.
Àti iṣẹ́ ìránṣẹ́ yìí pé kó máa dáhùn bí ṣe ń dáhùn lórí àwọn èèyàn. Àdúrà yẹn lẹ́mọ̀ fi sí àdúrà níwọ̀n ìgbà tí bá ti ń dáhùn lórí àwọn èèyàn, tí àwọn èèyàn wá dẹ̀ mọ́ọ́rẹ́, kò sẹ́ńtàdúrà rẹ̀ gbá tí ò ní mọ́ọ́rẹ́ tán ti mọ́ọ́rẹ́. Àwa náà wà máa sun orí tó ẹ ká ṣe. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló wù wọ́n nílùú èbó, l'Amẹ́ríkà, Canada, Germany, London, káàkiri àgbáyé. Ó wọ̀n kán wà ń bí, kán wà ń bí, kán wà bá ń ṣeré, kán wá dúró tì yín, bó ṣe wù wọ́n nìyẹn. Ṣùgbọ́n ààyè ò sí fún wọn, àti ibẹ̀ bó ṣe jìnnà síbí ni wọ́n sọ pé ẹ bá wọn, ẹ fi àwọn fi nǹkan ránṣẹ́ sí Mr. Fásùgbà pé ẹ fi tọrẹ nínú nǹkan ṣe fáwa nínú dá àdúrà làwa náà ń ṣe. Mo dẹ̀ gbàdúrà pé Olúwa yóò dá sọ̀rọ̀ gbòyìn, ilẹ̀kùn àánú ó sì fún yín, ọkàn yóò balẹ̀. Àti wábílẹ̀ ní gbogbo yín pátá, ayọ̀ wọlé tọ̀. Àwọn tíṣẹ́ wọn ọ̀bá tó nǹkan wọ́n wádìí, torí mo gbàgbọ́ nú kinní kan, mo gbàgbọ́ nú n tá a bá lè ṣe. Àwọn àgbàlagbà tó járúgbó, a lè nìkan ṣe nǹkan kan mọ́, bọ̀tà wa tá a bá sì kéré tá a sì lè sáré ká, a gbọ́dọ̀ wá káwọn nǹkan kan tẹ́ ẹ bá lè ṣe, tá a bá fowó lẹ̀ tẹ́ bá fi ṣe, yóò lè rọrùn. Torí di ni pé kò sí téèyàn fẹ́ fún yàn láyé tó lè tó yàn, àfi ntọ́lọ́ bá fún yàn àti téèyàn náà bá ń fi agbára rẹ̀ ṣe. Mo ti pàdé ẹnìkan lẹ́yìn báyìí nígbà ń bọ̀, wọ́n bí akúsálà ń bọ̀, ó dà pé ọ̀gá ẹ̀ ni. Mo rí wọn nú Mẹ́kà, mo rí wọn nú tẹ́sí, ó dà pé nìsan náà lò ní Abẹ́òkúta. Ṣé Mẹ́kà ni nìsan làwọn ń lò bọ̀, Mẹ́kà ni mo lò lọ́wọ́ lọ́wọ́ yìí náà. Mo rí wọn bẹ̀, mo wá ń béèrè pé, báwo ni ẹni bàbá yìí, báwo ni wọ́n ṣe ń wa mọ́tò yẹn? Àwọn sọ fún mi pé àwọn náà ń fagídí wà ní pé ẹsẹ̀ ń dùn wọn náà, ṣùgbọ́n ṣe mọ̀ pé at least nǹkan kéékèèké ọmọ jáde. So àwa tó wáyé pé nǹkan kéékèèké tá a bá lè tà, tá a bá lè ṣe, Mr. Fásùgbà sì máa wá àwọn tá a bá lè ṣe, yóò lè rọ̀ á lọ́rùn pé ẹni tó bá ń tajà tí ẹ̀dẹ́ máa sì yọ láàrin àwọn yẹn, yóò sì máa má lè jà rẹ̀. So mo gbàdúrà pé ìbùkún Ọlọ́run wá rí, àánú Ọlọ́run wá rí, ẹ̀rọ jù Ọlọ́run. Gbogbo ẹ̀yin ìran àtàwà káàkiri gbogbo àgbáyé, mo kí yín o, ẹ kú iṣẹ́. Láìsí wọn kò sí wa, because ọ̀tọ̀ ni kí wọ́n rí èèyàn, ọ̀tọ̀ ni ká tẹ́wọ́ gbà yàn. Tí wọ́n bá tẹ́wọ́ gbà pé èèyàn tí wọ́n gbàgbọ́ nínú èèyàn, làdúrà máa ń gbà lé wọn lórí. Tádùá bá gbà nínú nǹkan fi fún wa náà la fi fún yín. So akínyẹn ṣé o. Mo dẹ̀ gbàdúrà pé gbogbo nǹkan tó kù díẹ̀ káàtó ní ayé gbogbo yín, Ọlọ́run ó yanjú ẹ̀.
Adúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣeun bàbá wòlíì Reuben Àìkọrẹ láti ìlú Ìbàdàn, Select Gospel ní àwọn èèyàn mọ orúkọ ìjọ wọn sí, ní aka wọn. Ní Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony, ó ti jẹ́ kó yé wa pé àìsàn ẹ̀tẹ̀, àìsàn burúkú ni lóòótọ́, ṣùgbọ́n pẹ̀lú ìtọ́jú àìsàn náà máa ń lọ. Torí ẹ̀, fún ẹni tó bá fẹ́ ṣàbẹ̀wò sí bí, fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ lẹ́yinjú àánú tó wù yín bí kẹ́ ẹ ṣe àbẹ̀wò sí bí, ààyè wà fún yín láti ṣàbẹ̀wò torí pé ara wọn ti yá o. Àìsàn ẹ̀tẹ̀ tí wọ́n pè ní leprosy kì í ṣe tiwọn mọ́, kò sì ní jẹ́ tèmi, kò ní jẹ́ tiẹ̀. Ọkọ mi, wọ́n ti wò wọ́n sàn. N tó kàn wá ń bẹ̀ ni pé àwọn àléébù kan máa ń tibẹ̀ yọ nígbà táìsàn yìí bá wọlé sí èèyàn lára. Àwọn àléébù yẹn kì í ṣe é mú kúrò, tó bá ti ṣẹlẹ̀ ó ti ṣẹlẹ̀ nìyẹn. Ìdí ẹ̀ la ṣe máa ń wá bí pé kí wọ́n má ràròpin lórí àléébù tó ti wá ṣẹlẹ̀, torí pé kò tán síbẹ̀ yẹn, ìṣòpin ayé. Inú mi sì ń dùn bí mo ṣe ń ráwọn èèyàn lọ́tùn lósì tí wọ́n ń dìde, tí bàbá Reuben Àìkọrẹ náà tún sọ pé dandan àwọn á wá bí. Ayọ̀ ńlá ló jẹ́ fún mi. Àwọn èèyàn káàkiri orílẹ̀-èdè àgbáyé ni wọ́n máa ń fowó ṣọwọ́ sí mi, ni wọ́n máa ń fowó ránṣẹ́ sí mi pé àníṣe àwọn èèyàn yìí ká máa fún wọn lówó. Nínú ẹ̀ láti ń san owó tá a máa ń san lóṣooṣù. Ìyẹn ń jẹ́ kí n máa tẹ̀ ẹ́ máwọn èèyàn wa létí pé bẹ́ẹ̀ bá fẹ́ wá bí, ẹ lè wá bí o. Àìsàn náà kì í ràn mọ́, kì í ṣe pé àìsàn náà kì í ràn o, ṣùgbọ́n fún ẹni tí wọ́n bá ti ṣètọ́jú fún, kò sáìsàn kankan tó fẹ́ kó ràn yín mọ́. Tẹ́ ẹ bá rí ẹsẹ̀ tàbí ọwọ́ tó rí bákan, ẹ má fi ṣèbẹ̀rù, àánú ni kẹ́ ẹ ṣe. Mo rò kí àlàyé mi ti yé dáadáa fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ ń wò wá fúngbà àkọ́kọ́.
Lára àwọn àléébù tí àìsàn náà ti fà, òun ló jẹ́ kí n wá sí ibí yìí. Ẹni tó jẹ́ alága community yìí rèé. Ń tẹ̀ ń wò yìí, ẹsẹ̀ wọn kọ́ o, àtọwọ́dá ni. Àtọwọ́dá. Prosthesis ni wọ́n ń pè orúkọ tí wọ́n tìbọ ẹsẹ̀ wọn tí wọ́n fi ń rìn. Tẹ́ ẹ bá wo eléyìí náà, kò tí ì ju bí oṣù mélòó kan lọ báyìí tá oṣù 3 rèé tá a ra ilé yìí fún brọ́dà yìí.
Bọ̀dá Láìtàn.
Brọ́dà Láìtàn. Ẹ̀hẹ́n. Bí oṣù 3 ni. Ẹ wo ọwọ́ wọn. Irú ẹni báyìí, ǹjẹ́ kò yà yín lẹ́nu pé wọ́n tún ń ṣiṣẹ́? Ẹ jẹ́ kán wo ọwọ́ méjèèjì. Pẹ̀lú mọ́ṣẹ́ rí, wọ́n ń ṣiṣẹ́, wọn ṣàgbé o.
Bẹ́ẹ̀ ni.
Wọn tọrọ oúnjẹ o. Wọ́n ń ṣe iṣẹ́. Irú èèyàn bẹ́ẹ̀ tó wá lè sọ pé òun á ṣiṣẹ́ sẹ́ẹ̀sì mọ̀, tẹ́ bá wọ̀ gbòòrò wa lọ, àwọn èèyàn kan lọ́wọ́ ọwọ́ méjèèjì, ẹsẹ̀ méjèèjì, gbogbo ẹ̀ pé ṣe náà máa sọ̀rọ̀ àìsàn bàbá ò fáwọn ní nǹkan já nǹkan lẹ̀. Tẹ́ bá wá rà torí ní bí wọ́n sọ́dàṣà láti tẹpá mọ́ṣẹ́ ni o. Ìyẹn ló jẹ́ kí ló fèmí níwúrí pé àníṣe gbogbo tó bá yẹ láti ṣe ló yẹ ká ṣe fúnru wọn. Brọ́dà tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí, kí lorúkọ yín sà? Ẹ má tu, ẹ má wulẹ̀ yọ, ẹ kàn lè fa ṣòkòtò yín sókè díẹ̀. Ẹ̀hẹ́n, ẹ dá padà. Ẹ rí i pé ẹsẹ̀ yẹn tínrín. Ẹ dá, mi ò fẹ́ kí wọ́n tú ni, torí àlàyé kan wà nípa ẹsẹ̀ wọn. Ẹ bá mi ṣàlàyé, ẹ̀yin ní kẹ́ ṣàlàyé, kí lorúkọ yín?
Simeon John lórúkọ mi. So ẹsẹ̀ yẹn ó ń dùn mí, ó ń bá mi jà, kódà gan ó ní egbò ní àtẹlẹsẹ̀ tó máa ń bá mi jà gan, ìgbà míì mi ní lè sùn tílẹ̀ máa fi mọ́. So nígbà tó bá di àná àbí ìjẹta, so àwọn bí yẹn ṣáà ni wọ́n pè mí pé ẹ pé àmọ́ pé kí n sáré lọ sí ọ̀dọ̀ doctor. So ìgbà tí màá lọ dé ọ̀dọ̀ wọn, tí mo ṣàlàyé fún wọn, wọ́n ní máa need láti ya scan pé àwọn lè fi pe doctor ilé Èkó pé á lè wò pé mo ti accept láti ṣe operation yẹn. Mo dẹ̀ ní bẹ́ẹ̀ ni pé ìnira yẹn ó ti pọ̀ jù ní ilé ìgbà mi.
Ọkùnrin tẹ̀ ń wò yìí ló jẹ́ pé nípa àtìlẹ́yìn Ọlọ́run àti àtìlẹ́yìn yín nígbà náà tí a ra maṣíìnì fún láti fi dán wọn wò, ara àwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ fún wọn láti fi dán wọn wò. Lẹ́yìn ẹ̀ ń tarí ni pé wọ́n bẹ̀rẹ̀ sí ṣe iṣẹ́ wọn. Iṣẹ́ yẹn dẹ̀ wá lọ síwájú sí ju ti ìgbà tá a bá wọn lọ. Tẹ́ ẹ bá dé ibi tí wọ́n ń pàtẹ sí báyìí, ẹ rí oríṣiríṣi bàtà tí wọ́n ti ṣe, nítorí pé wọ́n máa ń ṣe bàtà. Oríṣiríṣi bàtà ni wọ́n ti ṣe tó sì fine. Ṣùgbọ́n ìnira ẹsẹ̀ yìí kò jẹ́ kí wọ́n gbádùn. Ṣé àwọn pé tí ara ẹ̀ bá pé, tí kò ní ìnira ni ó tẹpá mọ́ṣẹ́, ni ó lè ṣiṣẹ́. Ṣùgbọ́n ó ń ta, ó ń ro, bó ló ṣe fẹ́ ṣiṣẹ́? Bó ṣe wà yìí, gẹ́gẹ́ bí tí mo gbọ́, tí wọ́n bá fẹsẹ̀ tẹlẹ̀, ṣé bí èèyàn bá fẹsẹ̀ tẹlẹ̀, awọ ní fi ń tẹlẹ̀, egungun ni wọ́n fi ń tẹlẹ̀. Ẹ wo bí ìnira yẹn ṣe máa tó. Egungun ni wọ́n fi ń tẹlẹ̀. Wọ́n ló ti tó àsìkò láti gé ẹsẹ̀ yẹn. Ó ti ẹ̀yẹ kan ti gé e tipẹ́. Orí ìyẹn la dé dúró. Kó tó di pé màá kúrò níbí, èyí tí bàbá wòlíì á bá ṣe, ó ṣeé ṣe kí wọ́n sọ ọ́. Ṣùgbọ́n yẹn ò dí ìwọ lọ́wọ́ láti ṣojúṣe tiẹ̀ náà gẹ́gẹ́ bí ẹlẹ́yinjú àánú, torí pé àgàn lọ̀rọ̀ yìí kì í ṣe ń tẹ́nìkan ṣoṣo lè dá gbé, àfi kí èmi, ìwọ àti gbogbo wa jọ gbé e. Bákan náà, Mr. Jimoh Ahmed, ipò wo ni ẹsẹ̀ tí yín wà? Kí làwọn nǹkan tí?
Kí ni prosthesis tí mò ń lò ló ní problem.
Ẹ máa pín kàn yín. Ok.
Kí ni prosthesis tí mò ń lò ló kan kí ni ẹsẹ̀ yìí?
Ok.
Torí ibi òkè yẹn náà ti ṣò. Tó bá dẹ̀ ti ń ṣò ló máa ń jẹ́ kó wọ́n ní kí ni joint tán fi mú nínú, ó máa máa shake. But tó bá ti shake, á jẹ́ pé bóyá ó ti weak nìyẹn. But kí ni ẹsẹ̀ ni ò ṣe é rìn láti bí oṣù 2.5 tẹ́lẹ̀.
Ṣùgbọ́n nígbà tí mo dẹ̀ wá wo bó ṣe torí mi ò ní lè lọ, mi ò ní lè bọ̀, mo kàn máa jókòó sójú kan ni mo ṣe padà lọ fix ẹ̀ ní General Hospital ní Ìjàyè. Ṣùgbọ́n òun torí ó ní duration tí ó lè tó àti béèyàn bá ṣe bí weight bá tún ṣe rí, ìyẹn ló fi jẹ́ kó jẹ́ pé bóyá ó ti ń Ó ti ń expire.
Tí ń expire. So ó ti nílò kẹ́ ra ìmíì sí i. Ṣé ẹ ti mọ iye tí ẹsẹ̀ yẹn máa jẹ́?
Torí ní mi bí bá ní mo mọ iye ẹ̀ actually gbogbo ṣe mo máa ní mo fọwọ́ sí i. But the last time tí mo mú òun lọ sí ọ̀dọ̀ ìyẹn Mr. Sunday Ọláìtàn, tí ẹni yẹn ń fi kíní eléyìí hàn mí, ó ní range eléyìí ó yàtọ̀ sí ti tọ̀dọ̀ ẹ̀ tó yà ọ̀rẹ́ mo sọ́njọ́ yẹn pé oye báyìí ni wọ́n ń ṣe. Ìgbà tí mò ń ṣàlàyé torí èyí tí wọ́n ṣe fẹ́mi yàtọ̀ sí èyí tèmi ń lò, ó yàtọ̀ sí èyí tóun padà ṣe. Ẹ̀wọ̀n tẹ́ni yẹn sọ níjọ́ ìjà yìí ńgbà yẹn ni pé èyí tí mò ń lò yìí sí range of 280 ni ìyẹn nígbà yẹn.
Almost 300. Nígbà tí wọ́n bá parí ẹ̀ náà kò sí ní yá máa ló bí 300,000. Okay. So tí wọ́n báyìí ní hospital ni wọ́n á ti sọ iye tí wọ́n máa gé ẹsẹ̀ àti iye tí wọ́n máa ra ẹsẹ̀ míì fún wọn. So a ò tí ì lè mọ bọ̀, a mọ̀ pé kò lè
Wọ́n ìgbà tó bá tiẹ̀ kọ́kọ́ ṣe Tán bá ṣàyẹ̀wò tán ṣe operation, dodo wọ́n mọ̀ pé wọ́n máa gé ni, but ibi tán ti fẹ́ gé ni wọ́n máa ní x-ray máa sọ fún wọn wípé ibi báyìí ló ti bàjẹ́ dé.
tán ṣàyẹ̀wò náà. ibi tán máa gé dé
Ìyẹn ni wọ́n fi ní dandan kó kọ́kọ́ lọ ṣe x-ray.
Èló wá lówó x-ray báyìí? Wọ́n sọ fún yín, ẹ béèrè.
Wọ́n láwọn máa pè mí láàrin ọ̀sẹ̀.
Ok.
Wọ́n láwọn máa pè mí láàrin ọ̀sẹ̀.
Ok. No problem. Kí làwọn nǹkan míì tó ń fẹ́ àmójútó? Ṣé ẹ máa lè dúró àbí ẹ jókòó? Ah,
Ẹ bá mi súnmọ́ nítorí flex yẹn.
Ẹ máa wò sáàrin.
A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run, torí Ọlọ́run ni ọba tí a lè kọ́kọ́ fọpẹ́ fún, torí tí kò bá sí ọpẹ́lọpẹ́ àti oore ọ̀fẹ́ Ọlọ́run tí ó fi fún wa ní àǹfààní láti lè wà láyé, a ò ní ní àǹfààní láti lè ní bóyá ń bo ló dé àbí ń bo ló kù sí. Nínú ibi tó dé ní ibi tí a ti ń ṣe bọ̀, tí àwọn bàbá wa wí bẹ́ẹ̀ ni àìkọrin náà tí wọ́n rí tí wọ́n fi ní àwọn náà fẹ́ dá sí. A dúpẹ́ lọ́wọ́ yín sà. Olúwa bá Ọlọ́run á ṣagbára dọ̀tun. Gbogbo tí ẹ dáwọ́lé á yọrí sí rere sà. Gbogbo tẹ́ ẹ fẹ́ nínú ayé yín, ẹ ò ní rí sà. Bó ṣe máa rí fún yín náà ni ó ṣe máa rí fún gbogbo àwọn tó wọ́n tẹ̀lé yín, pẹ̀lú gbogbo àwọn tí wọ́n ń ṣe àánú fún yín sà. Ọlọ́run bá a dúpẹ́ lọ́wọ́ yín. Iṣẹ́ ìrere tí ẹ̀ ń ṣe kò ní dòkú mọ́ yín lọ́wọ́. Ọlọ́run bá máa fi ẹ̀mí mímọ́ àti ẹ̀mí gígùn sínú ẹ̀. Ẹ ṣé gan ni sà. Àwa fi èyí tó kù sọ́dọ̀ bàbá Fásùgbà, torí wọ́n ní ẹni tó torí tí bá ní àwọn nǹkan kọ̀ọ̀kan máa ń ṣẹlẹ̀ tèmi máa ń wò, tí bá wá ń sọ á dàbí ẹni pé bóyá ìjọ́ tí wọ́n wá síbí, ẹni tó bá kọ́kọ́ rí wọn bí wọ́n ṣe wọ́n kàn máa wò pé kí ni wọ́n ta lẹni tó ń lọ yìí. Àwọn nǹkan míì tó sì máa ń fà kò ju wípé àìmọye èèyàn náà ni wọ́n ti wá bí tí wọ́n wá dán wa wò, tó jẹ́ wípé a máa rí bẹ̀ wípé ńṣe ni wọ́n fi wá parọ́.
Wọ́n á pawó.
Ṣe wọ́n pé àwọn míì wọ́n máa ṣe fídíò wa tó jẹ́ pé nígbà tí wọ́n bá lò wọn àti padà sọ́dọ̀ wa níbí máa ń jẹ́ ṣòro fún wọn nítorí ohun tí wọ́n nílò wọn ti rí. Tí ìwù yẹn bá wá ṣẹ́mọ̀ tẹ́lẹ̀ bá padà wá, ó máa ń jẹ́ bí kíní lẹ́mìí ọkàn wa wípé "Ah, kí ló ń ẹ wò kò ń fi gbogbo taratara fún wa ní a ò ṣẹ́mọ̀, a ò mọ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn." Ṣùgbọ́n kò ju wípé àmọ́ tí ẹ ṣe wọ́n ti ní o, ó kù díẹ̀ o, ẹni tó wá tabáríra wa nu rédíò, tabáríra wa nu pépà, àti mọ̀ bẹ́ẹ̀ pé nínú àwọn tá a sọ ni. Ṣùgbọ́n tí èèyàn bá dọ́dọ̀ wa, tẹ́nìkan wá padà ń pè wá wípé òun gbọ́ nǹkan báyìí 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 báyìí, òun máa rán yín iṣẹ́, òun rán lágbájá sí yín, kò ṣe é sáré lọ, kò jù lọ bẹ́ẹ̀ ni tó rán wa sí wípé wọ́n lọ́rán wa rán yín iṣẹ́ sí wa, ó ti di só inú ẹ̀kú. Ìyẹn máa ń jẹ́ kó jẹ́ pé tí àwọn òǹkọ̀ròyìn míì bá dé, àwọn ẹlòmíì tí wọ́n bá ti sáré máa dọ́dọ̀ wọn ṣe lọ́ máa sá. Wọ́n á ní akúkú rí wípé ṣe lẹ kúkú wá ń pé bóyá àwọn ẹlòmíì máa kà kí pé ṣe ni ẹ wá ń fi wá ṣe yẹ̀yẹ́.
Hmm. Hmm.
Ṣé.
Ṣẹmọ ẹni tó bá kà pé "Ah, ẹni wá fáwọn ṣe yẹ̀yẹ́ ni," á wà wò pé báwo lè jẹ́ pé dá àwọn ará bíi lò àṣà wò ni. Ṣùgbọ́n níjọ́ tí wọ́n wá, òun Ọlọ́run fi sí gbogbo wa ní ẹ̀mí wípé bí wọ́n ṣe ìhà tí wọ́n kọ, gbogbo wa náà sì padà láti torí ọjọ́ tí wọ́n dé Sunday níjọ́ náà, ọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan ni wọ́n dẹ̀ dé tí wọ́n fi ń béèrè báwo, àyàfi ẹni tí kò sí nílé. Náà ẹ̀yìn ìgbà yẹn, mo lè ní nínú wa lẹ́nì kọ̀ọ̀kan, ẹni tó bá ní òun ò rí adùn láti ọ̀dọ̀ Mr. Fásùgbà tí a lè ní Yorùbá Ronú, Yorùbá Gidi TV, onítọ̀hún irọ́ ló pa. Wọ́n kì í rán wọn kí wọ́n má jíṣẹ́. Even àwọn míì máa padà pè, àìmọye ẹlòmíì tó yẹ pé bóyá ó ràn lọ́wọ́ látọ̀dọ̀ ẹlòmíì tí àwọn ọmọ fúnra wọn tí wọn ò tó mọ̀. Wọ́n kàn lè pe lágbájá, "Ah, àwọn wá sí bíbá yìí o." Ó lè jẹ́ ẹ̀kan ni wọ́n ti pe àwọn. Báwọn bá fẹ́ wá sí bíbá yìí, báwo làwọn ṣe lè dé bíbá yìí? Wọ́n bá tẹ̀ dé bí bóyá lẹ́yìn yẹn, àti ẹni tó dé bí láago 9:30 lálẹ́ rí, tó ní nígbà tó ń wá kinní kan kinní kan, kó ń gbé ráìsì sílẹ̀ fún un. Lótìtọ́ ẹlòmíì náà wá lè má jẹun sùn lálẹ́ ọjọ́ náà, ṣùgbọ́n tó bá di láàárọ̀ ọjọ́ kejì, ohun tí wọ́n gbé wáyé bó jẹ́ ẹ̀sáré pin kó kálukú kó. Bí mo ṣe máa ń sọ, kì í ṣe pé ìjọba kì í gbìyànjú, ṣùgbọ́n ìjọba ò ṣètò ohun tó yẹ kí wọ́n ṣe. Wọ́n ní tí Yorùbá bá fẹ́ pọ̀, wọ́n wá ní ẹni tó bá mú ewúrẹ́ so mọ́lẹ̀, ó di dandan kó fún lóúnjẹ. Àwọn ìdí tí mo fi sọ pé ẹni tó bá mú ewúrẹ́ so mọ́lẹ̀, ó di dandan kó fún lóúnjẹ ni wípé ní ìgbà tẹ́mi débí, àwọn kan ti wà tó di pé mo débí tó yẹ pé bóyá wọ́n ti gba pọ́n nǹkan gẹ́gẹ́ bí owó tá a ní owó oúnjẹ fún owó tíjọba ń fún wa nìyẹn. Wọ́n bá ní wọ́n fún wa stipend, wọ́n á lówó oúnjẹ. Ìgbà tó di year 2000, gómìnà wa tó wà tó débẹ̀, Ọ̀ṣọ́bà, ó bá owó yẹn ní ₦500. Ìgbà tó di 2001, ó sọ di one five. Ìgbà tí gómìnà wa ìmí fẹ́ wọlé ní 2003, ìyẹn Governor Daniel, kó tó wọlé ní May 27, 2003, wọ́n máa búra fún ní May 29, ló wá síbí pẹ̀lú àwọn entourage. A dẹ̀ ṣàlàyé fún wọn wípé bí nǹkan ṣe ń wọ́n sí nílùú àti bí gbogbo ẹ̀ ṣe ìgbà yẹn, gbogbo àdúgbò táwa yìí, igbó ni gbogbo ẹ̀, àwa la fi ń dáko. Tí wọn ò bá fún wa lówó nígbà míì, kò kí ń fi gbogbo ara hàn ní ara wa, torí kí nìdí ni pé bóyá ẹni tó léwédú lóko abọ́sọpọ̀ á, ẹni tó bá ní pákí awúgàrí ẹ̀ á jẹ, èyí tó bá tí ò bá ní á béèrè lọ́wọ́ ẹni tí tó ní, èyí tí ò bá jẹ́ kí ní á yáwó láàrin ara wa. Ìyẹn jẹ́ kó jẹ́ pé gbogbo tá à ń ṣe àgbẹ̀ ni. Wọ́n bá tó di 2013, láti 2003 la lọ ké gbàjarè lọ bá gómìnà Senator Ìbíkúnlé Amósùn lẹ́yìn ọdún 10. Gbà tó di 2014, àwọn sanwó yẹn di 10,000. Bàtà bá wò láàkó tó dìgbà tí wọ́n sọ di 10,000 yẹn, ilé tí ń wà, kò sáyè àti dá oko, kò sí ilẹ̀ mọ́. Ó fi wá jẹ́ kó jẹ́ wípé àyàfi ká yí èrò padà nínú iṣẹ́ tá à ń ṣe, ká wá èmi àwò àwọn míì, bó bá ṣe dàgbà sí, kí ni tó lè ṣe, kí ni tí ẹlòmíì lè ṣe. Èmi kí n tó débi dó student ní mi, kí n tó débi nígbà tí gbogbo ẹ̀ dé, but ìgbà tí ọ̀wé ò ṣe é lọ, mo padà lọ ṣe bábà ní àárín ìgboro. But ìgbà tán máa wó ṣọ́ọ̀bù ló fi jí mo fi donate taxi pé àṣà ní jókòó kó dìpé bóyá pé kíní. Bẹ́ẹ̀ náà ni àìmọye àwọn ẹlòmíì nínú wa. Ẹlòmíì ìgbà tó débi lọ́sẹ̀ dín tó kọ́ṣẹ́, pẹ̀lú ìtìjú lèèyàn fi máa lọ síbi iṣẹ́ yẹn, torí àìsàn tá a pè láìsàn ẹ̀tẹ̀ gbogbo ẹ̀. Even lọ́jọ́ tèmi gan kọ́kọ́ gbọ́, ẹni tó sọ fún mi, mò ń gbé ṣépè ni pé tìran-tìran ẹ ló máa ní àìsàn, torí ilé babaláwo ni wọ́n ti sọ fún mi. Ah, irú kí ni ó ṣe máa jẹ́ irú tó sáré rò mí nìyẹn? Ohun èyí lásẹ̀jẹ̀ domi lásán ló ṣe mí tó ń pè nǹkan míì sí mi lára. Ṣé àwọn bó ṣe rí ìgbà irú ẹlòmíì tó débí náà kò ń tó bá ẹlòmíì tó yẹ pé bóyá ó ń tajà lọ́hùn ni, báyá ẹni ta ní kéèyàn máa tàrẹsì nínú ìgboro nígbà tí nǹkan kan ò ṣe, tí tó bá débi tó bá gbígbà rẹ̀ ṣẹ́jọ, ta ló fẹ́ jẹ tó jẹ́ inú igbó kìjìkìjì ní gbogbo bí. Ìyẹn jẹ́ kó jẹ́ pé àwa ní ẹ jẹ́ ká wo gbogbo àwọn ọ̀nà míì tó ń kálukú wa lè ṣe. Bá a ṣe ń roko tẹ́lẹ̀, à ń tọ́jú kòròkòrò.
Ìgbà tá a bá dẹ̀ lè rí kòkòrò dání sí ṣẹ́ lómi tó sì lè lọ́ra wà, bóyá tó bá wà lọ́wọ́ ẹ̀ kó fi wọ́n yìn ó lọ́ra. Tó bá dàsìkò tí ó di títà, á tà. Ẹlòmíì, bóyá iṣẹ́ ló fẹ́ kọ́ ni, bóyá ọjà ló fẹ́ tà, á ṣáà ṣe débi tó fi jẹ́ pé ó jẹ́ ohun ìyàtọ̀. Ohun tó wá ṣẹlẹ̀ lórí ẹ̀ tí mo fi ní tìjọba ò tó ni wípé láti 2014 July tí wọ́n ti sọ di 10,000, bí bá a ṣe ń sọ yìí, 10,000 yẹn náà ni. Rice ní 2014, three nǹkan bí ₦6,000 báàgì ni. Rice lásìkò yìí, ₦42,000 ni. Tí bí inflation yẹn ṣe ń gara sí ni ìnira yẹn ṣe ń pọ̀ sí. Nínú 10,000 náà láti máa àwọn ọmọ fẹ́ wọlé nìsín. Tí ò bá sí ọpẹ́lọpẹ́ àwọn aláàánú gẹ́gẹ́ bí irú tí gbogbo àwọn tí wọ́n ń dúró tì wá. Nínú 10,000 yẹn ò ní rọrùn láti ní, torí tẹ́lòmíì tó gbẹ 10,000 yẹn, gbèsè míì ti wà, gbèsè tó ti wà nílẹ̀ gan ti ju 10,000 lọ. Ó kàn gbà kókó fẹ́ni tí ó fẹ́ kó fún ni kó máa tún bẹ̀rẹ̀ èmi ní jíjẹ. Ìyẹn ló fi jẹ́ pé bá a ṣe ń sọ, tí ò bá sí ti àwọn aláàánú ni kò lè séyàn tó mọ́ ń bímọ. Torí wọ́n ní tí àìsàn ò bá pa èèyàn, ohun tó ju àìsàn lọ lè pa èèyàn. Ohun tó lè ju àìsàn lọ lè bí. Torí ẹni tí ò bá jẹun, wọ́n bá fún lóògùn nínú hospital bíbá tó bá lò ó tún fẹ́ kú ni.
Bẹ́ẹ̀ni.
Ó fẹ́ kú ni torí a ti rí ẹni tí ó ń fi ebi panú. Ohun àwọn èèyàn, àwọn míì à ń sọ di pé à ń gbà àwẹ̀, ṣùgbọ́n kì í ṣe àwẹ̀ àtinúgbà. Torí àwẹ̀ tí a yàn fún ní yàtọ̀, àwẹ̀ tí mo fẹ́ finú fídọ̀ gbà ó yàtọ̀. Ṣùgbọ́n tí ò bá sébi, á wá sọ di
Tí ò bá sóúnjẹ, á sọ dàwẹ̀.
tí ò bá sí oúnjẹ, á wá sọ di àwẹ̀. Ẹni tó wá ń jẹ ọwá nínú òun, ọ́sà ló máa fà. Tó bá débi kíní, òun òkúkú mọ̀ ọ́sà ní kòkò ní sọ, á nínú òun. Tó bá fún lóògùn oògùn ara ríro tó ṣe kíní, ẹnìkan wà nínú ní ìgboro tó pé bóyá bí bá bó ṣe ṣẹlẹ̀ sí nìyẹn. Ibi tó ti lọ lo oògùn kíní tó yẹ kó ṣe àṣeyẹ̀wò pé ọ́sà ló ń ṣe òun, ṣe ni àwọn oògùn tó lọ ń lò ṣe ló lọ já ìfun nínú lọ. Ṣẹ́wọ̀n bá báwa náà ṣe ń kẹ́kọ̀ọ́, bá ṣe wà bí làwa náà ń rí tẹlòmíì náà ta fi ń kẹ́kọ̀ọ́. Ìyẹn ló fi jẹ́ kó jẹ́ wípé a dúpẹ́ gidigidi lọ́wọ́ Yorùbá Gidi TV. Olúwa ọba tí ó ṣẹ̀dá yín, tó fi sí yín lẹ́mìí láti lè ní kí ẹ gbé àwọn tí ó bá ṣubú ró, torí lára àwọn tó ṣubú ni wá. A ò ní gbẹ́kẹ̀lé kankan mọ́, ṣùgbọ́n nínú ìgbẹ́kẹ̀lé tá a dẹ̀ ní náà ni àwọn tí wọ́n wá sí ọ̀dọ̀ wa lẹ́yìn tẹ̀ ṣe wá láàánú. Bí mo ṣe ń sọ lọ, èyí tó pọ̀ jù nínú ìṣòro tí a ní tó pọ̀, òun ni wípé àyè tí mo ti dúró, tí ẹlòmíì ti dúró, mi ò fẹ́ kó pin síbẹ̀. Ohun ó lè wù mí nígbà tí mo wà ní kinní pé mo fẹ́ kàwé. Ó lè wù ẹlòmíì nígbà tóun náà wà wípé òun náà fẹ́ kàwé. Ṣùgbọ́n ohun tí a pè léṣù, ó ti gé ipa èèyàn. Ọ̀nà tó gbà fi gé ni wípé tèmi náà bá ní mo fẹ́ lọ school nísìnyí, kì í ṣe pé mo ṣẹ̀ ní mo fẹ́ padà sí, mo fẹ́ lọ ṣe kinní, màá ní mo lọ ṣe part time. Ṣùgbọ́n àwọn ọmọ, ṣé ká tún ní káwọn ọmọ náà kí ọjọ́ tún lọ lórí wọn, ká tún ní kó ṣe part time ni? Ìyẹn ló fi jẹ́ kó jẹ́ pé àwọn ọmọ wa míì, èyí tó bá ṣetán àti kàwé, gbogbo ohun tó máa ń wù wá ni wípé kí a rán wọn. Aláwọn ọmọ ní higher institution nísìnyí tó jẹ́ wípé bóyá wọ́n nílò ìrànlọ́wọ́. Lára wọn ni bàbá wa Fásùgbà ti san owó fún àwọn bíi méjì ní ẹnu ọjọ́ mẹ́ta. Even nìkan nínú wọn tó fẹ́ padà sí ní ṣe HND, ó ti parí OND tẹ́lẹ̀, ó sì fẹ́ padà sí HND. Ìyẹn gan ti ń ṣe processing ẹ̀ lọ tí wọ́n ti sọ fún wọn, tí wọ́n dẹ̀ ní gbogbo bó bá ṣe ń lọ kí wọ́n jẹ́ káwọn gbọ́, àwọn á ṣe àwọn á gbé. Aláwọn míì náà tó ṣì wà nínú school náà ń bẹ̀. Ká tún kúrò lórí àwọn yẹn, bẹ́ẹ̀ náà la rí àwọn ọmọ tí ó jẹ́ bóyá bí secondary school. Bí mo ṣe sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wo ohun ₦10,000 táwọn ọmọ bá fẹ́ jẹ, inú ẹ̀ láti máa gbọ́ bùkátà fún wọn. Táwọn ọmọ bá fẹ́ lọ sí school, inú ẹ̀ náà láti fẹ́ fi rán wọn. Tá bá wò ó, yàtọ̀ sí káwọn àwọn tó jẹ́ aláàánú tí wọ́n dìde nígbà míì, ó máa ń ṣòro fún wa nígbà míì torí àti ní wọ́n fẹ́ wọlé school ní ìsìn, inú hílàhílo ni ọkàn wà. Torí kí nìdí ni wípé bó ṣe máa rí gan bí mo yẹ ń sọ kò lè jẹ́ gbogbo wa o. Ẹlòmíì tó bá ní àwọn ọmọ mẹ́rin fẹ́ wọlé, bá gbára Ọlọ́run bá wà láì, Ọlọ́run lè kà, ṣùgbọ́n kò lè jẹ́ gbogbo wa.
Àwọn ọmọ fẹ́ wọlé, wọ́n yẹn fẹ́ wọlé inú yílà yìí tí mo ní àwà náà ni pé bó bá jẹ́ bíi pé ètò bíi bóyá bíi second term kò ń jẹ́ ṣòro. Ìdí ni wípé wọn ò ní ràwé, àwọn nǹkan míì wọn ò ní rà. Ṣùgbọ́n ẹlòmíì tó jẹ́ pé bóyá irú first term tó ṣẹ̀ fẹ́ wọlé nísìn, kíláàsì tó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìwé tó wà bẹ́ẹ̀ kọ́ ló fẹ́ lò, ó di dandan kí àwọn òbí ràwé. A lọ sí kinní gan nísìn lápadà lọ béèrè èló tí ẹni 40 leaves kinní tí wọ́n sọ fún wa pé 2,600. Ẹni tó bá lọ́mọ méjì, ó ti mọ̀ wípé bùkátà tí òun fẹ́ gbé nínú ọ̀sẹ̀ 2 sígbà táwa kì í ṣe tó. Ìyẹn ni àwọn tó ṣẹlẹ̀ lórí tàwọn ọmọ kéékèèké. Ṣùgbọ́n máa ń bẹ àwọn èèyàn gẹ́gẹ́ bí ohun tẹ́ ẹ sọ wípé yọ ẹni méjì kúrò nínú ọ̀gbun, ó ti fẹ́ yọ ìdílé kúrò. Ìyẹn ni pé tí a bá rí àwọn èèyàn tí ó bá jẹ́ mo mú méjì nínú ẹ o, gbogbo yòówù tí mo bá fẹ́ ṣe máa ṣe nínú lórí ọmọ yìí, mo mẹ́yọ kan nínú ibí báyìí, ó máa jẹ́ ìrọ̀rùn fún àwọn òbí. Kò ṣe pé bóyá òbí náà ò ní ṣe, wọn ò ní ní gbogbo nǹkan tí wọ́n fẹ́ béèrè kọ́ ní òbí kò tó òbí náà mi kò tí òbí náà ní òbí tó fẹ́ sọ fún mi pé bóyá wọ́n ní ó dá lọ mú owó ẹ̀sáàmù wa, wọ́n pè ní 500, tó wá ní ẹni tí ó ń ṣe àánú yẹn lòún fẹ́ lọ bá, tí wọ́n bá sọ ní iwájú tèmi, mo máa dá wọn padà pé ohun tó fi torí ẹ̀ lọ gbìyànjú irú yẹn. Ṣùgbọ́n tó bá ti ń bọ́ sí bóyá owó school àbí owó nǹkan míì tágbára ò bá ti ká, àpè àwọn tí ó kàn. Bá a ṣe ń sọ́nà lálẹ́ láwọn ọmọ tí wọ́n kọ́ṣẹ́ pé gbogbo ọmọ kọ́ lórí ẹ̀ máa lọ sọ́nà pé bóyá kò ń kàwé. Nígbà tí wọ́n bá máa fi kọ́ṣẹ́ tó, a ti rí débi tó fi jẹ́ pé ó ti sọ àwọn ọmọ ẹlòmíì di, ó ti sọ ọmọ ẹlòmíì dọlọ́kadà. Torí bàtọ̀ kọ́ṣẹ́ tó tó retí pé bóyá kí òun bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn tí kò ní àǹfààní àti rírin iṣẹ́, àwa di jẹ́ pé bóyá bí fọ́ọ̀rẹ́ ẹ̀ ní wá tiẹ̀ gbẹ́ ọ̀kadà ìkókó ẹ̀, bóyá kí wọ́n náà fi ṣiṣẹ́ ọjọ́ 2. Tó bá dẹ̀ tí ohun táwa dẹ̀ máa ń gbìyànjú fáwọn ọmọ ẹni wípé má fi owó òòjọ́ kó fi pa iṣẹ́ tó ń ṣe mu, torí tí wọ́n bá ti lè fi bẹ̀rẹ̀ àti padà sídìí iṣẹ́ yẹn máa ń jẹ́ ìnira fún wọn. Nínú gbogbo àwọn yẹn náà ni tó jẹ́ bí àwọn ìpèníjà tí a ní. Bàbá wa Fásùgbà wọ́n gbìyànjú gidi nígbà tí wọ́n wá ní ìgbà tó kọ́kọ́ débí, kò sí ẹnìkan tí wọn ò béèrè iṣẹ́ tó ń ṣe yàtọ̀ sáwọn àgbàlagbà. Àwọn àgbàlagbà ni wọ́n mọ̀ wípé irú àwọn ìyá yìí ẹ ò lè tán bá ní ẹ wá ṣiṣẹ́ kò lè mi ò ní torí gbogbo wọn wá ṣe bí gbogbo àṣẹ wà nígbà ìkọ́ kálukú ń jowú ara wọn ni. Ọ̀nà tẹ́mi dẹ̀ fi gbà pé ọ̀nà tó fi ń jowú dáa ni wípé wọ́n fẹ́ bí ìyá eléyìí bá bẹ̀rẹ̀ sí ní ta bóyá ọṣẹ lẹ́nu tó rí ń bẹ̀ yìí pé bóyá ó bẹ̀rẹ̀ sí ní dìde díẹ̀díẹ̀, eléyìí náà lè wò pé ṣe bọ́ṣẹ́ olómi ni wọ́n ń tà, jẹ́ kébì náà lọ wá detergent máa tà ní bóyá èmi yẹn mo fi mọ̀ yìí pé kò sí kan nu wọn tí ò ṣetán àti ní kóun náà ṣe. Ìyẹn ló fi jẹ́ pé nígbà tí wọ́n wá, gbogbo wa pátápátá ni wọ́n fún lówó wípé a ràn wọ́n lọ́wọ́. Wọ́n fún èmi lówó pé kí n fi bẹ̀rẹ̀ tí mo fi kún owó mọ́tò tọ̀dọ̀ tèmi tí mo fi ra mọ́tò ńgbà yẹn. Bíi pé ká ní wọ́n ra mọ́tò fún mi ni. Bẹ́ẹ̀ náà ni àwọn ẹlòmíì náà nínú wa. Ẹlòmíì ìdí iṣẹ́ tó ti wà tó jẹ́ pé kò tiẹ̀ lè lọ mọ́, wọ́n dá padà sí ìdí iṣẹ́ pẹ̀lú owó tó ṣe tí ò ṣe owó tó kéré. Ṣùgbọ́n bí wọ́n ṣe sọ ńgbà yẹn, wọ́n ti sọ fún wa torí mo dẹ̀ ń sọ wọ́n ní ìwọ tó bá ṣe pa ni a máa gbé. Kò sí bí a ṣe ń sọ, tí ó bá ti ń tóṣù 4, oṣù 5, oṣù 6, tí 10,000 bá wà lọ́wọ́ èèyàn, tó bá tún sì ń ná ní àwọn ìgbà míì nínú ẹ̀, tó bá máa di bí wá àsìkò yẹn, ẹni tí Ọlọ́run bá bá dúró tì ni a máa bá bóyá bí 12,000 lọ́wọ́ àbí 10,000. Ẹlòmíì ó tún ó máa ti dín díẹ̀. Ṣùgbọ́n bí a ṣe ń sọ, à ń bẹ àwọn èèyàn fún ìrónilágbára nígbà míì fún àwọn iṣẹ́ tí wọ́n ń ṣe. Ṣùgbọ́n ẹ béèrè gbogbo ìgbà tó bá fẹ́ ṣe, ẹ jẹ́ ká ṣèwádìí àwọn tí ó tá a fún yín tẹ́lẹ̀, ibo ló bá dé, ibo ló sì ń lọ, kí ni tó ṣẹ́kù. Tí wọ́n bá ti, ẹni tí ò bá ti rí nǹkan kan fi sọ̀rọ̀ kan, ó gbà pé bóyá ìyẹn gbà pé bóyá ẹ jẹ́ ká máa jẹ ká máa mú, bóyá èmi ni a ó kù ní irú ẹni yẹn dẹ̀rẹ̀, èmi náà kì í bẹ́yàn sọ́pọ́ọ̀tì irú ẹni ẹ̀ pé bóyá ẹ jẹ́ kí wọ́n ṣe kínní. Gbogbo àwọn yẹn ni àwọn tó jẹ́ bí ibi tó kù sí nínú ẹ̀. Ṣùgbọ́n àwọn èyí tó kù ní ìyá dada. Ìyá dada fẹ́ dá padà sí, a fẹ́ lọ gba kínní hospital ẹ̀ ni tí wọ́n ti rí báyẹ̀ sí Ọba Adémọ́lá, wọ́n lọ́ba Adémọ́lá àbí General Hospital. Torí ibi ìbàyí maternity ni, wọ́n dẹ̀ láwọn ò lè ṣe surgery ńbẹ̀. But ojú ẹ̀ gan ti lé lóṣù 8 báyìí. Wọ́n dẹ̀ ní kó bá máa fi díẹ̀ kó oṣù 8 ní kí àwa gbà, kí ni wọ́n ti ní ká wá gbà. Ṣùgbọ́n tá a bá wà lọ gbà, báwo la ṣe fẹ́ kí ni ìrùn gbogbo ìgbésẹ̀ tí wọ́n bá fẹ́ gbé láìsí ọ̀rọ̀ olówó dé, kò sí nǹkan tá a fẹ́ ṣe lórí ẹ̀. Bẹ́ẹ̀ náà ni ti bàbá Timothy. Bàbá Timothy jẹ́ ẹni tó ó ti lé ní, because bí wọ́n bá ní kí n sọ, wọ́n ti wà ń bí over 1972 ni wọ́n ti dé bí. Wọ́n wà ní ẹni tá a trace mọ́ wọn tó jẹ́ bí ẹbí wọn ti kú láti 1984. A ò mọ ẹnì kankan mọ́ wọn mọ́. Òun ló fi jẹ́ pé di bí adé ń sọ yìí, torí tẹ́lẹ̀ ìgboro ni wọ́n ń gbé. Ṣùgbọ́n gbà táwọn yẹn wò wípé bàbá yìí ò lè kú sínú ilé wa, wọ́n mọ ààyè tí wọ́n wà, wọ́n mọ̀ pé wọ́n ní ìpèníjà àìsàn ẹ̀tẹ̀, ṣùgbọ́n ò lè kú sínú ilé wa láì ní jẹ́ pé bóyá bí táwa ló máa kó wàhálà bá. Ojú dẹ̀ tó ti wá di tí wọn ò ríran dáadáa mọ́ ń gbà yẹn náà fi tì wọ́n jáde. Ìgbà tó wá tì wọ́n jáde, ó ti lọ bí ọdún bíi 6 ní ìsìn tí wọ́n tì wọ́n jáde nínú ilé, kò sí torí kíní kọ́bla náà ń ṣe tẹ́lẹ̀. Nígbà tí ò sẹ́ni kankan mọ́ wọn, wọn níyàwó, wọn lọ́mọ, wọn ní nǹkan kan. Òun ló fi di tí wọ́n fi padà sí ọ̀dọ̀ wa ń bí. Wọ́n tẹ́lu bàtọ́ wa ń bí, wọ́n kàn níbi irú ìsàlẹ̀ báyìí nìna ní káwọn pé àwọn láwọn fẹ́ lọ tọ̀. Àwọn ò wá mọ̀ pé ìkùnlé kọ́ làwọn dorí kọ iwájú náà wọ́n ṣe ṣubú nìyẹn. Bí ìtàn wọn ní ibi tán rí bó ṣe yẹ. Ó ti lé lóṣù 2 ṣàtúntò wà lọ́sípítù, because láti nǹkan bí June 6 náà ti wà níbẹ̀ kó tó dìbọn discharge wọn ní bí ọ̀sẹ̀ tó kọjá lọ́hùn. Gba Mr. Fásùgbà gbìyànjú gidi gan, torí àwọn méjì la gbà fún ẹni tó ń tọ́jú bàbá yẹn. Ẹni tó ń tọ́jú wọn láàárọ̀ máa gba 1,500, ẹni tó máa dúró tì wọ́n lálẹ́ náà gba 1,500. Ìyẹn jẹ́ kó jẹ́ pé ó di tí, ṣùgbọ́n ọ̀rọ̀ presently ní ìsìn ṣá, ọpẹ́lọpẹ́ Dr. Ṣówọlé ni wọ́n ní kán dúró fún wa kí wọ́n fi jẹ́ kí bàbá máa lọ, torí 169,000 náà kówó tẹ́lẹ̀, but nígbà tó tún máa pé bí ọjọ́ bíi 2 bíi 3 sí, owó tó ti nǹkan bíi 18,000 tó ti gorí ẹ̀, ló fi jẹ́ kó jẹ́ 188,800. Mo send wọn Snapchat ẹ̀ sí, ìyẹn ló fi jẹ́ pé wọ́n fi ní ká kúkú máa gbé wọn bọ̀ nílé. Ó sì sàn ká mọye tí gbèsè tó wà nílẹ̀ jẹ́ ju kó tún máa tún lé sí. Àwọn ohun tó jẹ́ ìpèníjà wa nìyẹn. Ẹ ṣé gan-an ni, Ọlọ́run bá bá ṣe lọ́wọ́.
Ẹ ṣé gan ni Mr. Jimoh Ahmed. Ṣe rí nígbàkigbà tí mo bá ráwọn èèyàn tí wọ́n bá dìde láti ṣèrànlọ́wọ́ fún wọn ní Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony, ìtura ńlá máa ń dé bá mi, kò yé mi. Ṣùgbọ́n bí bá ṣe ń gbọ́ àwọn ìṣòro wọn ní Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony, lókè lókè lọ́kàn mi máa ń wà. Bá a tún ṣe wá lónìí, mo mọ̀ pé bàbá wòlíì Àìkọrẹ wọ́n á ṣèwọ̀n tí wọ́n lè ṣe. Bàbá jẹ́ ẹni tí kì í fẹ́ kí wọ́n máa gbé kámẹ́rà tẹ̀lé àwọn tán bá fẹ́ ṣèrànlọ́wọ́ fún èèyàn. Ṣùgbọ́n mo bí ìgbà bá fagí bó mo fẹ́ pè é, mo fún wọn ní ìgboyà pé kò túmọ̀ sí pé inú Ọlọ́run ò ní dùn sórí tó bá fẹ́ ṣe. Mo dẹ̀ sọ̀dí fún bàbá, bàbá mo sọ̀dí fún yín tí mo ṣe ní ká gbé kámẹ́rà wá lénìí. Ìdí tí mo ṣe ní ká gbé kámẹ́rà wá ni wípé á jẹ́ káwọn míì lè mọ ibi tó dé dúró àti ibi tí ó kù sí. Gbígbé kámẹ́rà wá nígbà tá a bá ń ṣèrànlọ́wọ́ fáwọn èèyàn kò túmọ̀ sí pé a ṣe àṣehàn. Ó túmọ̀ sí pé a fẹ́ jẹ́ káwọn èèyàn kan tí wọn ò ronú lọ síbẹ̀ tẹ́lẹ̀ rò ó wípé àwọn kan wà níbì kan tóun náà lè ṣèrànlọ́wọ́ fún nínú ìwọ̀nba tó kù. Kì í sì ṣe láti fi àwọn tí à ń gbé kámẹ́rà síwájú wọn ṣẹ̀sín rárá o. Ṣùgbọ́n kẹ́ ẹ lè mọ̀ pé nǹkan kan wà tí wọ́n lè má mọ̀, ìyà kan lè máa jà wọn kan tí wọ́n ò mọ̀ tó tiẹ̀ lè ronú lọ síbẹ̀. Nípa bẹ́ẹ̀ ni wàá fi mọ̀ pé àṣé àwọn kan nílò ìrànlọ́wọ́ rẹ. Kò sí iye tẹ́ ẹ fi ṣèrànlọ́wọ́ tí ò wúlò. Máa ń sọ fáwọn èèyàn, ẹlòmíà send 5,000 sí mi, àwa ni owó yẹn kéré, bó ti tó send 1,000, owó yẹn kéré, mo ní kò kéré. Ó mọ nǹkan tó máa dí lọ́dọ̀ ẹnìkan ni, ẹni tí ò tí mọ tó máa jẹ, ó mọ tó máa dí. Mo sì dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ti ń dìde. Àwọn kan oṣooṣù náà máa ń send owó, wọ́n ti sọ di, wọ́n ti gbà ní kinní pé every month àwọn gbọ́dọ̀ send owó. Kò dẹ̀ sí tó wọ́n bá ti wọlé, mo ti mọ̀, kò sí torí nǹkan míì, torí ibí yìí ni.
Àwọn míì nítorí àwọn apá bòmíì tí mò ń tá ń kọjá lọ, ẹlòmíì àti ẹ̀ tún sọ pé lágbájá lágbájá kan báyìí tó ń rí inú fídíò yẹn lòun fẹ́ kẹ́ ẹ fún lówó ilé yìí o, ẹ má dàpọ̀. Òun ló bí pé tí màá dédé wá bí ìgbà míì tí màá ní màmá kan la fẹ́ fún, ẹ̀yìn ẹnìkan la fẹ́ fún. Kì í ṣe pé bóyá mò ń ṣojú ṣáájú o, mi ò ṣojú ṣáájú. Tí wọ́n bá sọ pé ẹni báyìí ni ká fún, àfi ká fẹ́ nìyẹn. Nígbà míì tí má rí pa àṣìṣe fẹ́ nìyẹn ní nǹkan, mo lè wá bẹ́ nìyẹn sọ pé à, ẹni tẹ́ni ká fún lówó yẹn, a ṣe ìtọ́jú ẹ̀ tán ni, ẹnìkan wà tó níṣòro tó ju tiẹ̀ lọ lásìkò yìí. Àwọn ọ̀nà tá à ń gbé gbà nìyẹn. So a sì dúpẹ́ lọ́wọ́ màmá tí wọ́n gbé máṣíìnì ránṣọ tí wọ́n gbé ṣọwọ́ lẹ́nu àìpẹ́ yìí tá a fún ìkan lára àwọn télọ̀ wa níbí. Ẹ̀hẹ́n, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn. Àwọn náà ni wọ́n ra aṣọ, ni wọ́n send owó tá a fi ra aṣọ yẹn. Ẹ̀hẹ́n. So a dúpẹ́ lọ́wọ́ wọn púpọ̀ púpọ̀. A dúpẹ́ lọ́wọ́ ẹni tó kó oríṣiríṣi náà wá láti Amẹ́ríkà tí wọ́n dì wá rẹpẹtẹ tá a lọ gbé ní Èkó tá a gbé wá. A dúpẹ́ lọ́wọ́ wọn àti gbogbo àwọn tí wọ́n fẹ́ ṣe tágbára ò sí fún. Bàbá ti gbé oúnjẹ wá, ẹ jẹ́ kí n ṣe àfihàn ẹ̀ kó tó di pé àwọn ìsebẹ̀.
Ètú yẹn sí. Bóyá ká tú kan síta. Ká tú kan sí ibẹ̀ yẹn.
Àwọn nǹkan ìsebẹ̀ ẹyọ kan náà ni.
Ẹ ká tú ilé tó wà ńbẹ̀ yẹn.
Eléyìí náà ni.
Ṣé nǹkan kan náà ló wà nínú package gbogbo ẹ̀ lọ?
Nǹkan kan náà ni gbogbo ẹ̀.
Ok. Ká kàn mọ ohun tó wà.
Àwọn òróró. Mílíìkì, a kàn mú sample, sample la kàn fẹ́ tú síta, a ní tú gbogbo ẹ̀ síta. Ìsebẹ̀, iyọ̀. Àwọn ò gbọ́dọ̀ jẹ ẹ, àwọn ọmọ yín ni, ẹ̀yin àgbàlagbà ẹ má jẹ iyọ̀, ẹ dákun o. Ẹ̀yin àgbàlagbà ẹ má wulẹ̀ jẹ iyọ̀ o. Ẹ ń jẹ àbí? Ẹ má jẹ́ ó pọ̀ jù. Ẹ̀hẹ́n, ẹ má jẹ́ ó pọ̀ jù. Ẹ̀yin Milo, ráìsì wà ńbẹ̀, gàrí náà wà ńbẹ̀. So bá a ṣe pín nìyẹn. Mélòó ni gbogbo mọ̀lẹ́bí tí a máa ń ṣèrànlọ́wọ́ fún? 29 ni. Ah, èmi ní mistake. 32 ni mo pè fún yín. 32 ni gbogbo ẹ̀ jẹ́. Ṣùgbọ́n 29 ni torí àwọn àsìkò mi, ṣùgbọ́n bó ṣe lé yẹn náà dáa. Láti 29, 32. Olúwa ṣe. Olúwa ṣe.
Indomie wà nínú.
Indomie náà wà níbẹ̀.
Pálí ó wà níbí.
Ok, ok.
Wọ́n lè pín extra.
Pálí mi náà wà tó jẹ́ extra. So gbogbo ẹ̀ jẹ́ 32. So a nílò owó 29 báyìí Fún àwọn mọ̀lẹ́bí.
29. Mẹ́ta mẹ́ta ni máa yọ mẹ́ta. Ẹ wá tọ̀ka.
Yeah, ká 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29. So, ẹ bá mi tún owó ìkà, iye tó jẹ́. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 22, 23, 24, 25, 26, 27, 28, 29. Ìdílé 29 ni bàbá wòlíì Àìkọrẹ ni wọ́n ní ká fún ní owó tí wọ́n ti pákéjì sílẹ̀ yìí. So fún ọkùnrin kan báyìí tí ọkàn wa fò, ó jẹ́ 30 bẹ́yẹn. Ẹni yẹn kì í ṣe ẹni ò ní ìṣòro àìsàn ẹ̀tẹ̀, ṣùgbọ́n a máa ń sábà rí bí ó ń support wọn, máa ń ràn wọ́n lọ́wọ́. Kì í dẹ̀ ṣe kó náà ní. So ìdí nìyí tá a ṣe rò pé Ká máa fi tiẹ̀ náà kún ló fi jẹ́ 30 families, ìyẹn mọ̀lẹ́bí 30 níye. Bẹ́ẹ̀ ọ̀rọ̀ ẹ̀ fẹ́ dàbí ọ̀rọ̀ ìyá dàda náà ni. Kò láyé àìsàn ẹ̀tẹ̀, wọ́n gbà á mọ́ra ni, wọ́n fààyè gbà á níbí ni, tiẹ̀ náà sì wà lára ẹ̀. Owó yẹn mo rò pé ẹgbẹ̀rún márùn-ún márùn-ún náírà. Ẹgbẹ̀rún márùn-ún márùn-ún náírà fún ìdílé kọ̀ọ̀kan. Bá jẹ́ pé ọkọ àti ìyàwó ní, 5,000 ní tiwọn. Tó bá sì jẹ́ nìkan ṣoṣo ló dúró fún ìdílé kan, 5,000 ní tiẹ̀. Bó ṣe wà nìyẹn tí ó sì kárí. Bẹ́ẹ̀ làwọn oúnjẹ náà kárí, á tún ṣẹ́kù. Okay, okay. Bàbá wòlíì Àìkọrẹ. Ọ̀pọ̀ àwọn wòlíì tí wọ́n bá irú àwọn èèyàn báyìí, àdúrà ni wọ́n máa, àwọn àdúrà ńláńlá ni wọ́n máa fi ṣèrànlọ́wọ́. Èmi ò mọ̀, ẹ̀yin kò kó oúnjẹ lẹ́yìn fi ṣèrànlọ́wọ́ kíkà sí.
Ẹ tí bí ń pa, tẹ bá ṣàdúrà lè mọ́ sàmì. Tẹ̀mí bá pọ̀ lára èèyàn. So mo gbàdúrà pé Ọlọ́run ó tì í lẹ́yìn. Ìrànlọ́wọ́ ó dìde fún yín. Ọlọ́run ó fi ojú rere wò yín. Àwọn ọmọ yín náà máa jẹ́ èèyàn. Gbogbo tẹ bá dáwọ́ lé ó yọrí sí rere. Gbogbo àwọn tí àlàáfíà wọn kù díẹ̀ káàtó, Ọlọ́run ó mú wọn lára dá. Mo kí pé ẹ lè gbà wá lálejò. Inú mi dùn bẹ́ẹ̀. So ẹ dẹ̀ sì máa rí ọwọ́ mi ní gbogbo ìgbà. Ẹ̀kọ́ kan náà màá máa yọjú sí yín, bọ̀ tí ń bá wá, màá rán.
Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o, bàbá wòlíì Àìkọrẹ àti gbogbo ẹ̀yin daddy wa. Ok, láti hospital. Ẹ káàbọ̀ sà. Ẹ má bọ̀ sà. Yes.
Mo kí ẹ̀yin bàbá wa, mo kí wòlíì
Ẹ má bọ̀ sà, ẹ má bọ̀, ẹ súnmọ́ wa sà.
Iṣẹ́ Olúwa láwọ́ wa kò ní bàjẹ́. Mo mú ìkíni wá láti ọ̀dọ̀ ọ̀gbẹ́ni oníṣègùn òyìnbó Ọlánrewájú Anífowóṣe. Wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ yín tí wọ́n jẹ́ oníṣègùn òyìnbó wa níbí.
Dókítà ní hospital.
Yes.
Sí ilé ìwòsàn.
Ilé ìwòsàn wa níbí. Wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ yín fún àwọn ohun tí ẹ mú wá fún àwọn ènìyàn wa. A sì gbàdúrà pé Ọlọ́run á máa ràn wọ́n lọ́wọ́. Iṣẹ́ ìránṣẹ́ wọn ò ní dìbàjẹ́ lórúkọ Jésù. Bí a ti ń wọ ọdún tuntun lókèèrè, ayọ̀ ní gbogbo ayọ̀ fi ṣe. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Mr. Fásùgbà. Ẹ ṣeun wa ìgbà gbogbo. Ọlọ́run á wà pẹ̀lú ẹbí tí yín náà, ẹbí yín náà ò ní dàrú. Àánú Ọlọ́run á wà pẹ̀lú yín. Ẹ ṣé púpọ̀.
Báwo ni àwọn èèyàn wa ń bí ọ̀rọ̀ ìlera wọn, ṣàlàyé kan wà lórí ẹ̀?
Wẹ́, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn onínú dídùn ọlọ́rẹ tí wọ́n ṣe ìrànlọ́wọ́ nípa fífún wọn ní àwọn oògùn. Tí àwọn ènìyàn bá wá báyìí, òun ni a máa ń sọ fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ tí ẹ máa wá bá wa pé kí ni wọ́n need, a sọ fún wọn, wọ́n need báyìí, but nípa oògùn, a sọ fún wọn pé wọ́n need oògùn. Àwọn onínú dídùn ọlọ́rẹ náà dẹ̀ wá fún wọn, tí wọ́n dẹ̀ ó wà ní ọ̀dọ̀ wa ń bí. Ẹnikẹ́ni tó bá ní ìpèníjà àìlera, wọ́n á wá sí ọ̀dọ̀ dókítà, wọ́n á kọ oògùn yẹn fún wọn, wọ́n á fún wọn. Ìyí tí ò bá sínú oògùn tí wọ́n fún, tí ó wà ńlẹ̀, wọ́n á kọ fún wọn pé kó lọ rà. Bí wọ́n ṣe ń ṣe nìyẹn.
Wọ́n ti sọ fún mi náà lẹ́nu irú màmá yẹn sìn. Màmá sọ fún mi pé ọkọ wọn ó tẹ̀ wọ́n díẹ̀. Wọ́n ní wọ́n ti wá, wọ́n ní wọ́n kọ oògùn fáwọn. Wọ́n dẹ̀ fún wọn léyìí tí ó wà. Ok, àdúpẹ́. Àti fi àwọn owó díẹ̀ ṣọwọ́ lẹ́nu àìpẹ́ yìí, ₦50,000, pé kí wọ́n fi ra oògùn sí. Nítorí pé oṣooṣù ló yẹ ká máa ṣe, tí ò sì yẹ kó yẹ̀, mo dẹ̀ rò pé kò ní yẹ̀ lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni sà.
Ẹ ṣé.
Ẹ bá mi kí dókítà o.
Thank you. Yes.
Àlàyé ọ̀rọ̀. Okay, okay. Both of things. Secretary, ẹ̀yin náà enjoy wọn kì í pọ̀ jù.
Ẹ súnmọ́. Ẹ súnmọ́.
Ẹ bọ́ sàárè.
A dúpẹ́ lọ́wọ́ àwọn daddy wa tí wọ́n wá láti Ìbàdàn.
Pásítọ̀
Wòlíì Àìkọrẹ.
Wòlíì.
Wòlíì Reuben.
Reuben.
Àìkọrẹ. Ẹ wá fún yàn lọ́rẹ Àìkọ́. Ẹ̀hẹ́n, orúkọ wọn gangan ni o, kì í ṣáájú o, surname wọn.
Wòlíì Reuben Àìkọrẹ. So adúpẹ́ pọ̀ lọ́wọ́ yín sà, ẹ ṣé gan-an sà, torí pé lónìí yìí ẹ múnú wa dùn gan-an ni, ẹ múnú wa dùn gan-an, torí pé láti ọ̀dọ̀ bàbá wa Fásùgbà ilẹ̀ ti rí wa tẹ́lẹ̀ ṣe pinnu wípé ẹ̀yin náà máa ṣàbẹ̀wò sí wa, ẹ̀yin dẹ̀ máa ṣèrànlọ́wọ́ fún wa. Ah, inú wa dùn gan o, inú wa dùn lọ́pọ̀lọpọ̀. Àti pé gbà tí ẹ tún bá wa sọ̀rọ̀, gbogbo àwọn nǹkan tẹ́ bá wa sọ, ó jẹ́ kọ́kàn wa balẹ̀ pẹ̀sẹ̀ wípé a tún ní olùrànlọ́wọ́ kan tó ti ṣetán láti máa tún ayé wa ṣe, pàápàá ayé àwọn ọmọ wa, torí pé bá ṣe wà ń bí a ṣẹ́rìṣì nǹkan kan wípé àwọn ọmọ wa, àwọn ọmọ wa, àwọn ọmọ wa kan lè jẹ́yàn, torí pé kò tá a wà yìí, àwọn adájọ́bì àti gbà fọ́lọ́run, òótọ́ à ń ṣe àwọn nǹkan pẹ́pẹ́pẹ́, ṣùgbọ́n nǹkan ìṣòro ta níyẹn tó mú ká gbà fọ́lọ́run yẹn, kó má tún dórí àwọn ọmọ wa. Àwọn ọmọ wa náà jẹ́yàn, wọ́n lè padà tó wá ṣe fáwọn àtàjọ́bì. So nínú ọ̀rọ̀ tẹ́ bá wa sọ, ẹni tó ti ṣèlérí wípé ẹ ó ṣèrànlọ́wọ́ fáwọn ọmọ wa. Ah, ẹ ṣé o, ẹ ṣé gan, ẹ ṣé, àdúpẹ́ o. A mọ rírì gbogbo ìpinnu tí ẹ ti sọ pé ẹ tẹ́ fẹ́ ṣe fún wa. Lágbára Ọlọ́run, Ọlọ́run á lè dúró tì yín, Ọlọ́run á ràn yín lọ́wọ́, iṣẹ́ ìránṣẹ́ yín á máa tẹ̀síwájú. Gbogbo àwọn tẹ́ ẹ ràn lọ́wọ́, ní agbára Ọlọ́run, gbogbo ìrànlọ́wọ́ tẹ́ ẹ ṣe fún wọn, Ọlọ́run á túbọ̀ máa fòkun kún agbára yín sí láti túbọ̀ máa ṣèrànlọ́wọ́ fáwọn èèyàn. Inú wa dùn, àdúpẹ́, ayọ̀ wa kún lónìí yìí o. Gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ kí gbogbo wa pa ká kí bàbá pé wọ́n ṣe o. Bákan náà, a ní gbàgbé láti dúpẹ́ lọ́wọ́ bàbá wa Fásùgbà, torí pé àwọn náà ti gbìyànjú fún wa gan, wọ́n ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ìrànlọ́wọ́ fún wa gan, tí wọ́n ti mú ọ̀pọ̀lọpọ̀ àwọn olùrànlọ́wọ́ wá fún wa.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
So ó wá jẹ́ nǹkan tó jẹ́ pé a ti wá nígbẹ́kẹ̀lé wípé àwọn olùrànlọ́wọ́ tó ń bẹ̀ wá wò, àgbẹ́kẹ̀lé wọn pé àwọn náà wọ́n á kún ìjọba lọ́wọ́ láti ṣe nǹkan tí a fẹ́. So inú wa dùn, a dúpẹ́ lọ́wọ́ bàbá Fásùgbà pẹ̀lú gbogbo àwọn tí ẹ ti gbé wá síbi ọ̀pọ̀lọpọ̀. So gbogbo àwọn tí wọ́n lè ti ṣe ìrànlọ́wọ́ wa lọ́wọ́ náà, gbogbo wọn náà wọ́n ń gbọ́ wa ṣe ń sọ̀rọ̀ yìí. A gbàdúrà fún àwọn náà pé Ọlọ́run á túbọ̀ máa gbọ́wọ́ wọn sókè. Ọlọ́run á
Ó mú mi rántí ọ̀rọ̀ ẹ lè lọ́jọ́ kò sá. Ó mú mi rántí ọ̀rọ̀ ìyá dáadáa. Ẹ̀kọ̀ọ̀kan wọ́n ń sọ sí mi lọ́kàn. Ó kàn lè máa wakọ̀ lọ, yóò kàn lè sọ sí mi lọ́kàn ni pé, ah, ìyá dáadáa ó mọ̀ bímọ láìpẹ́. Ìnáwó mà tó ń bọ̀. Ọlọ́run ó gbé. Ìgbàgbọ́ ni wé èmi fi máa ń ṣe gbogbo nǹkan. Láti lọ sí hospital yẹn, torí ẹ mẹ́nu bà díẹ̀ lẹ́ẹ̀kan pé Ọba Adémọ́lá hospital. So ìgbà wo ló yẹ kí wọ́n ti lọ sí hospital?
Wọ́n ti láti bí ọ̀sẹ̀ 2 náà ti ní kí n wá gba referral letter, torí wọ́n ti ní tó bá tó di bí oṣù 7.5 sí 8.
Lẹ́tà.
Ìgbà tó wá ṣe scan ní ètò ṣe kọjá yìí ni wọ́n ní kó pè mí wá. Mo wá pe ẹni tí ó wà ní ìcháàjì yẹn, nìyẹn ní kí n wá gba kinní ọ̀hún náà ti máa bẹ̀rẹ̀ sí ní bójútó. Má ti lọ bẹ̀, Kò yá ẹ̀mí gan lára láti ẹ̀ ti dọ́dọ̀ títí wọn, torí wọ́n máa béèrè, ó ṣeé ṣe kí wọ́n ní àwọn máa béèrè owó kó tó di pé mo kúrò ńbẹ̀ lọ sí ọ̀hún, ohun tí ó jẹ́ kí èmi náà kí n tí ì dé ọ̀dọ̀ wọn nìyẹn.
Owó. Bí èlò la wá ń wò báyìí?
Mi ì lè dá sọ pé oye báyìí, bóyá kí n sì wá lọ ọbẹ̀.
Tẹ́ bá ti bó bá ṣe jẹ́, ẹ jẹ́ kí èmi mọ̀.
Ó dà sá.
Ẹ jẹ́ kí èmi mọ̀. Ìyẹn bẹ́ẹ̀. Ẹ fẹ́ni tí ò bá mọ ìyá dáadáa, bàbá wòlíì, ẹ lè má mọ ìyá dáadáa. Ìyá dáadáa ni arábìnrin tí ẹ ń wò yìí. Ṣé ẹ ti rí arábìnrin yẹn?
Lọ́rọ̀ sókè.
Ó wà nínú oyún.
Gẹ́gẹ́ bí ìsọfúnni tó sì dé tí ìgbọ́ mi, arábìnrin yìí ó ti ní ìkúnlẹ̀ bíi mẹ́jọ mẹ́sàn-án sẹ́yìn. Ìkúnlẹ̀ kẹwàá lélẹ̀. Èdùmàrè jẹ́ ká kó lè máa rí ọmọ bíi mẹ́rin wò lójú lọ́wọ́lọ́wọ́. Èdùmàrè, Sàtánì ò sì ní gbà á lọ́wọ́ ẹ̀. Ikú kíkú ò ní pa àwọn ọmọ náà o. Àìka ọmọ fọlọ́mọ, ìkúnlẹ̀ kẹwàá ló fẹ́ ṣe yìí. A wá ń dúró lórí pé bàbá Dàda rèé lẹ́ ń wò ó.
Ìyẹn ọkọ ìyá Dàda.
Ẹ̀yìn àtúnwò ní introduction láàrin ọjà, Dàda kan náà ní mẹ́bí. Bàbá Dàda lẹ́ ń wò yìí. Bàbá sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀, bàbá Dàda ní wòlíì lòun. Kò sí ọmọ tí wòlíì ò lè bí. Kò sí ọmọ tí wòlíì ò lè bí. Ǹjẹ́ iṣẹ́ wo lẹ ń ṣe, bàbá Dàda? Bàbá Dàda ò níṣẹ́ kankan lọ́wọ́. Kò sì jọ pé bàbá Dàda ṣetán láti ṣiṣẹ́. Ṣùgbọ́n bàbá Dàda máa ń tẹnumọ́ pé wòlíì lòun. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ wòlíì Ọlọ́run tí mo mọ̀, ẹ fi ọ̀pọ̀lọpọ̀ ọdún ta òkìrì ká, ẹ ta mọ́tò àtoríṣiríṣi àwọn iṣẹ́ míì. Ṣùgbọ́n bàbá Dàda, ariwo páwọn èèyàn mọ́re ni wọ́n ń pa. Mi ò mọ àwọn tí wọ́n ti gbàdúrà fún, tádúrà wọn ti gbà, bóyá tán ti di gómìnà tí wọ́n padà wá mórí, tí wọ́n padà wá mórí o. Bàbá Dàda wọn ò ṣetán láti ṣiṣẹ́ gẹ́gẹ́ bí àkíyèsí mi. Ṣùgbọ́n ewu tí wà ń bẹ lóko Alóńgẹ́ rèé. Lẹ́yìn ìkúnlẹ̀ kẹwàá yìí, a ní máa wo ìyá ìran. Inú bí mi gbà kan wọ́n mú sáwà máa wò ràn ni. Ah, bí nǹkan kan bá mọ̀ ṣẹlẹ̀, ọkàn mi ò mọ̀ ní jẹ́ gbádùn. A lè máa wò ràn. Làṣẹ ní gbogbo tí yóò bá tún gbà ká fún un. Wọ́n á lọ sí hospital na kí ló máa ń pè é? Antenatal máa bẹ̀rẹ̀ gbogbo ẹ̀, wọ́n ti wà láti wọ́n ti ń ṣe antenatal náà tẹ́lẹ̀. Wọ́n máa wọ hospital tí wọ́n á dá wọn dúró síbẹ̀ torí pé wọ́n ní pẹ̀lú àyẹ̀wò afagídí mú lọ sí hospital ní kì í lọ sí hospital bá fẹ́ bímọ o. Wọ́n ní kò lọ sí hospital rí. Níbi wọ́n ti máa bímọ, ilé ni máa bímọ, agbẹ̀bí rèé. Ọkọ ìyàwó ní agbẹ̀bí. Ọ̀rọ̀ yẹn ò lè dùn lẹ́nu mi dáadáa bí Mr. Jimoh torí pé wọ́n ti bọ́ta ni mo ṣe ń bá wọn sọ mo gbẹnu. So agbẹ̀bí rèé, ìbáwá ti wá dá sí i. Bá a ṣe wá dá sí i, àlélájú wálẹ̀. Kí wọ́n wá tún lọ bímọ sílé kí nǹkan kan wá ṣẹlẹ̀.
Ìtàn tí ẹ̀bí gbẹ̀yìn, Ọlọ́run ló yọ wọ́n. Lẹ́yìn wákàtí 1.5 sí wákàtí 2 tó ti bímọ tí bí ò jábọ́, lọ́sẹ̀ sáré wá pé àwọn nọ́ọ̀sì. Tí ò bá sí ọpẹ́lọpẹ́ títí wọn ni, a ò mọ ibi tí ìyá Dàda ìbá ṣì wà báyìí.
Lóòótọ́ a lè wá máa sọ pé wọ́n lọ hospital ń bí, wọ́n lọ hospital ń bí, n tí wọ́n wà fún bí kì í ṣe fún.
Wọn ò tí ì ní maternity bí wọ́n ti
Ìyẹn ní. Ìkejì tó wà ńbẹ̀, ó ní wípé ní hospital yìí, ojoojúmọ́ kọ́ ni wọ́n máa ń ṣí ilẹ̀kùn bẹ̀. Màmá fẹ́ jáde àbí? Ojoojúmọ́ kọ́ ni wọ́n máa ń ṣí ilẹ̀kùn bí, Monday títí di Saturday ni. Bó bá sì bọ́ sí ọjọ́ ọludé, nírú ọjọ́ ọludé bẹ́ẹ̀ wọ́n ní open. Torí ẹ̀ a ò lè ojú ẹ̀gbẹ́ kà. So wọ́n lọ hospital tán wà, mo mọ̀ pé ìnáwó ni hospital tán wá fẹ́ lọ yìí ni yóò jẹ́. Kinní kan wá bà mí jẹ́. Gbogbo àwọn èèyàn tí wọ́n máa ń ṣèrànlọ́wọ́ tá a máa mú wá yẹn, kò séyìí tí mo máa dìídì lọ sí message ẹ̀ láti sọ pé ẹ jọ̀ọ́ o, n tó tún kù rèé o, mi ì fẹ́ ṣe. Kódà mo ṣe kan, mo fagídí ṣe kan lẹ́nu àìpẹ́ yìí nítorí pé kò sí agbára yẹn lọ́wọ́ mi. Ọkùnrin kan wà tí wọ́n dàbọn bò, wọ́n gé ẹsẹ̀ ẹ̀, ṣe gbogbo ẹ̀, ẹ̀yìn ọwọ́ ẹ̀ méjèèjì o, ọta àbọn méjì ní bẹ́nu egungun ọwọ́ ẹ̀. Ìnira tó ń jẹ lójoojúmọ́ yẹn máa ń dùn mí. Ọjọ́ mẹ́ta mẹ́ta ni mo máa ń send, I think 12,000 fún yẹn, 12,000 ẹ̀hẹ́n. Mo máa ń send 12,000 every 3 3 days. Ni máa ń send 12,000 sí torí kò sí ẹnì kankan tí Ó lè rí fẹ̀yìntì mọ́. Ń bò sì jẹ́ pé Ọlọ́run lò wá láti gbẹ̀mí ẹ̀ là, nítorí lásìkò tó kàn sí mi ló gbé nǹkan jẹ tí mo ní kó tètè lọ sọ́sítù kó lọ flush ara. So kíní yẹn ló jẹ́ kí n kàn sí ẹni ẹ̀ ní orí WhatsApp pé ẹ dákun, nǹkan báyìí ṣẹlẹ̀ sí èèyàn báyìí o, ń tẹ́ ẹ bá nílá bí mo ṣe ṣe tán tó kí mo ṣe lè fún. Pé máa fẹ́ kó jẹ́ pọ́lọ̀ ní ó kan ilẹ̀kùn ọkàn ẹ lẹ́yìn tó bá wo fídíò tán pé ṣó lè ṣe. Mo tún wá ń pàrọwà báyìí, ẹ dákun, gbogbo tẹ́ ẹ bá lè fi ṣèrànlọ́wọ́ lórí ọ̀rọ̀ ìyá dada yìí, á nílò owó léraléra. Mi ò sì ní fẹ́ kànlẹ̀kùn ẹnikẹ́ni, ṣùgbọ́n mo lè kànlẹ̀kùn yín. Ọ̀pọ̀ ìgbàlẹ̀ tí máa ń náwó ìrànlọ́wọ́ sí iléeṣẹ́ tiwa gan. Ṣé ti ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tẹ́ gbé fún wa àbí àwọn nǹkan míì tẹ́ ń ṣe iṣẹ́ wa, ẹ̀ ṣe gbà pé àjọ ní iléeṣẹ́ ni wọn ò pé mo lè kànlẹ̀kùn ti yín. Ẹ̀hẹ́n. Nígbàkigbà ni mo lè kànlẹ̀kùn lé yín o lórí ọ̀rọ̀ ìyá dada yìí o, ẹ dákun.
Kò sí ọ̀rẹ́ máa bí láyọ̀ lágbára Ọlọ́run.
So ẹ máa bá wa tó fàdúrà ràn án lọ́wọ́. Kókó tó wá wà ńbẹ̀ ó ní wípé lẹ́yìn ìgbìmọ̀ eléyìí, bí kò ṣe ní bí ìmíì mọ́.
Ó sì pàtàkì.
Bàbá dada.
Kí lẹ sọ? Ẹ ti pension.
Pension. Retire. Ṣé tẹ́ wá sọ fáńsì ni pé lẹ́yìn eléyìí ẹ tọwọ́ bọ̀wé kí wọ́n di ilé ọmọ pa?
Òun fún ara ẹ̀ tí sọ pé ó ti pension.
Ẹ̀yin lọ́kọ́, ṣé ẹ ṣetán láti tọwọ́ bọ̀wé?
Èèyàn kì í tọwọ́ bọ̀wé wọn ẹ̀yà àgbọ̀nyẹ ọgbọ́n tí ànọ́ọ̀sì ti kọ.
Mr. Jimoh, ibi tá ìjà ti ń súnmọ́ àti dé ìkòríta.
Ilé wọn àti tẹ́nìsì.
Ìkòríta tá a ti fẹ́ jà.
Wọ́n ní
Mo ti ń káṣọ ókè o.
Ìyá dada kò sáyè láti bímọ fún mọ́. Wọ́n ní kò sáyè láti bímọ fún ìyá dada mọ́. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ohun tí mo béèrè ní kẹ́ dáhùn.
Èmi kọ́, ibi wọ́n ti sọ fún mi fún pension, mo dẹ̀ ti lọ́wọ́ sí. So kò dẹ̀ sí problem.
A fẹ́ ṣàdéhùn níbí ṣẹ́rí àdéhùn tá a máa ṣe bí a máa ṣàdéhùn tí wá ń bí yàtọ̀ sí ẹ tún sì máa ṣàdéhùn tí hospital tẹ́ tọwọ́ bọ̀wé, ṣùgbọ́n verbally, ṣé ẹ ṣe tán láti tọwọ́ bọ̀wé àdéhùn wípé ní Ebenezer, ibi tọ́lọ́run ràn yín lọ́wọ́ dèrè, èyí tẹ́ bí ti tó pẹ̀lú ìyá dada?
Pẹ̀lú ọ̀rọ̀ tèmi kò ní ìdíkẹ́ tọwọ́ bọ̀ wí.
Ẹ fẹ́ bí sí ẹ fẹ́ fún ìyá dada lóyún sí i.
Mo ní ó ti sọ pé kó ti pension, mo dẹ̀ ti sọ pé mo ti gbọ́. So kò ní ìdí.
Ẹ̀mí àwọn fẹ́ lọ fẹ́ ìyàwó mi.
Jésù kì í tọwọ́ bọ̀wé sí ohunkóhun. Gbogbo nǹkan tó lè ṣe.
Ẹ gbọ́ Yorùbá mi, ẹ̀yin ọ̀rọ̀ ìyá dada là ń sọ̀rọ̀ ẹ̀yìn. Ẹ̀yin la mọ̀ gẹ́gẹ́ bí ọkọ wọn, gbogbo àgbáyé mọ̀ yín gẹ́gẹ́ bí ọkọ fún ìyá dada. Bí wọ́n ṣe ń lọ sọ́spítù láti bí èyí tó fẹ́ bí yìí, láti gbà pé àbíkẹ́yìn rèé o fún ìyá dada o, wọ́n máa nílò kẹ́ ẹ tọwọ́ bọ̀ kí ẹ gbà kí wọ́n ti ilé ọmọ pa. Ṣé ẹ ṣetán láti fọwọ́ sí i? Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kọ́ ni mo fẹ́ gbọ́. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kọ́.
Ẹgbọ́n bàbá kí ni gbọ̀ngàn wọ́n ní.
Òun ṣe sọ fún kó òfin máa mọ́ bẹ̀rẹ̀ tó sọ pé ó tó dàbọ̀. Yóò kò wọlé tó wà bẹ́ẹ̀ nìyẹn.
Bàbá wòlíì, ẹ yọ ọ silent.
Sẹ́rí pàtàkì tó wà ńbẹ̀, a gbọ́dọ̀ plan fún ọjọ́ iwájú ọmọ tó bá fẹ́ wáyé. Àwọn òbí wa nígbà tí ayé dúdú, wọn ò plan. Number 4 lèmi, ẹ̀yà mi dẹ̀ bí méje, but nígbà yẹn wọ́n ń dáko, ebi ò pa wá, ayé ò tún lè bí irú time tá a wà yìí. So ìmọ̀ràn tí màá gba bàbá dàda ni pé ẹ fi inú konú pẹ̀lú ìyàwó yín, kí ẹ jẹ́ kí wọ́n bá wà nǹkan ṣe tó fi jẹ́ pé ẹ ní máa lóyún ní ìṣẹ́jú ìṣẹ́jú. Ìyẹn ló máa ran àwọn ọmọ tẹ́ bí lọ́wọ́, ó máa ràn wọ́n lọ́wọ́. Ẹ̀yìn ìgbà yẹn láti save life Arábìnrin yìí ó ṣe pàtàkì, ṣùgbọ́n mo believe pé tó bá di ẹ̀yìn ètò, Mr. Fásùgbà àtàwọn alága gbogbo wọn ẹ jọ sọ àti dókítà tí yóò tó ń gbẹ̀bí lọ́dọ̀ ẹ̀, so ìyẹn lè máa rọrùn. Mo gbàdúrà pé àní ó dìde.
Ẹ ṣe
Ẹ sà.
Ẹ tí ì dá àwọn ará bíi mọ̀ ni.
Tẹ́mi bá ní kí n sọ̀rọ̀, màá kàn sọ kékeré díẹ̀ ni. Ṣe rí ìtì ọ̀gẹ̀dẹ̀ ní ọ̀rọ̀ ti bàbá dada. Ọ̀rọ̀ tó fi jẹ́ ti ọ̀gẹ̀dẹ̀ ni wípé ẹni tó ń dá sílẹ̀ fún ni kò mọ̀, kó kàn dá sílẹ̀ kó ń ṣe kíní ni igi dá.
Ẹyẹ fò.
Wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ bàbá dada wípé lẹ́yìn ọmọ mẹ́rin, kágbà pẹ́yọ̀ kan tó wà nínú ẹ̀kọ́ náà sọ láyọ̀ kó jẹ́ márùn-ún. Ẹgbẹ́ wọ́n bá béèrè lọ́wọ́ ẹ̀ yìí pé nínú mẹ́rẹ̀ẹ̀rin tó wà nílẹ̀, ìwọ ló lè dá gbọ́ bùkátà ẹyọ kan nínú ẹ̀ kò sí. Ṣé irú ẹni yẹn ni wọ́n ń sọ wípé wọ́n ní kí wọ́n fi òpin sí kí ìyàwó ẹ̀ lè bímọ tó ní kinní? Wọn ò ṣe ọ̀rọ̀ títí wọn. Tó bá yá máa pe ẹni tó bá jẹ́ ẹbí eléyìí, á wá dúró fún wọn lọ́kùnrin. Táwọn bá láwọn jọkọ wọn ń ṣọkọ, ìyàwó ni wọ́n jẹ́. Torí eléyìí lẹni tó ń pèsè ohun tí wọ́n ń jẹ nílé. Nípa ìdí eléyìí, ẹni tí ọrùn dẹ̀ tí ẹrù ń wọ̀ lọ́rùn, òun ló lè mọ bí ó ń tọrọ bárà ní kó tó dì pé wọ́n ní kò gbọdọ̀ tọrọ bárà mọ́, kan tó máa fún ní owó lọ́sẹ̀ẹsẹ̀. Tí wọ́n bá wá tí gbà tí òun ní ìsìn bọ́jọ̀ wá yìí ní ìsìn, bó bá jẹ́ ohun tí wọ́n gbé sílẹ̀ yìí, kì í ṣe pé bóyá mo fi ń ṣe kinní, tó bá wọnú ilé wọ́n máa ṣe ráìsì ike kan, Kóńgò kan.
Kóńgò kan. Lẹ́ẹ̀kan ṣoṣo.
Bàbá dàda ló dẹ̀ máa ṣe gẹ́gẹ́ bọ́n ṣe ń sọ fún mi. Ṣé wọ́n bá ṣe bí wọ́n bá gbé ke àpò ráìsì kan fún wọn, ìyẹn jẹ́ ká mọ̀ wípé oṣù kan ni wọ́n máa fi jẹ àpò ráìsì kan tán. Ṣé wọ́n ò ní jẹ nǹkan mi? Ẹ wá ní èló ni bàbá dàda fúnra wọn contribute sílẹ̀ nínú ilé tí wọ́n ń sọ owó ọ̀rọ̀ yìí tí kò rọ́rọ̀ sọ tán, pé kì í ṣe yìí sí ni wọ́n ti ń sọ ná. Àwọn tí ráwọn kan rí nígbà tá a fi ṣe CBR, ṣùgbọ́n torí pé a ò gbé ní ọ̀kúnkúndùn, ó dẹ̀ ti ń di, ó ti dé gó. Torí orí ibi tó wà ní wípé tó bá ti ní àwọn ògbà kí wọ́n ṣe, kí wọ́n kóra wọn, kí wọ́n gba ibi tí wọ́n bá mọ̀ wípé àwọn lè dúró sí lọ. Torí ẹni tí ó bímọ méjì tágbára òjò kan lọ, ó ti mọ̀ wípé òun dá wàhálà lẹ̀ sílùú ni. Ọmọ tí a ò bá dẹ̀ tọ̀, òun ló sì máa padà wá, ó lè padà di ẹni tó máa kógun ja gbogbo àdúgbò. Tí a bá wá fẹ́ kí òun, kí bàbá dàda àti ìyá dàda jẹ́ ẹni tí ó máa jẹ́ kọ́mọ wọn kógun ja ìlú, kákúkú tí wọ́n bá sí lọ́dọ̀ wa, àmọ́ ń bẹ̀ wípé kò sí ọ̀rọ̀ tó kàn wá pẹ̀lú ọ̀rọ̀ ọmọ wọn. Bọ́mọ wọn bá ṣe nǹkan tó ń ṣe kínní, a lè kọ́ ọlọ́pàá kí wọ́n gbé bàbá dàda àti ọmọ. Ṣùgbọ́n àwọn ò gbàdúrà ẹ̀sìn wọn, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ wọn ìtì ọ̀gẹ̀dẹ̀ ni wọn ò ní nǹkan tí.
Bàbá dada, tẹ́ ẹ̀ bá ti ṣetán láti fọwọ́ sí i, ẹ fẹ́ gbé bí ìmọ̀ nìyẹn o. Chairman ti sọ̀rọ̀ sí o. Ẹ fẹ́ gbé bí ìmọ̀ nìyẹn o.
Kò dẹ̀ sẹ́nìkan tó ṣetán àti ran ìyàwó yín lọ́wọ́ mọ́ láyé àti láyé bó bá ti kú òun.
Sọ̀rọ̀ mi yé yín. Tẹ́ báyìí ti kú òun bí, mi ò ní mọ kí ló kàn mí pẹ̀lú kí wọ́n ṣe máa wáyé kiri. Mi ò ní béèrè yín o. Bẹ́ẹ̀ lọ tó ẹ ṣeun o. Àǹfààní wà fún ọ láti gbé ilé tó dáa, tó fini lọ́kàn balẹ̀, tó dùn gbé kódà nílẹ̀ bàbá rẹ̀.
Adélérè Olúṣẹ́gun Michael òun ni orúkọ mi, tí mo jẹ́ adarí iléeṣẹ́ Aleri Global Concept Limited, níbi tí a ti ń báyàn ralẹ̀, tá à ń báyàn kọ́lé, tó jẹ́ pé a ní block industry on our own tá a fi ń develop property fún àwọn èèyàn, tàbí ẹni tó jẹ́ pé fún rẹ̀ náà ó ti jẹ́ pé bóyá ó ti ń ṣe development ẹ̀ lọ tẹ́lẹ̀, tó jẹ́ pé ó fẹ́ ra block lọ́wọ́ wa ni, ó fẹ́ ra sand ni, and àwọn trucks tá a fi ń deliver sand on our own, tá a fi ń deliver granite. A ní àwọn offices wa sí AGC Plaza, opposite Awotan Central Mosque, Apẹtẹ, Ìbàdàn. A dẹ̀ tún ní another office níbi tá a ti ní block industry wa náà sí Adeola Junction, besides Àdàbà dumping yard ní Apẹtẹ Ìbàdàn. AGC Plaza yẹn, àpètàn ẹ̀ ní Aleri Global Concept Limited, tó jẹ́ orúkọ iléeṣẹ́ wa níbi tá a ti ń talé, tá a ti ń talẹ̀, tá a ti ń báyàn kọ́lé, tá a ti ń báyàn ralẹ̀, tó dẹ̀ jẹ́ pé à ń fi òótọ́ ọnú ṣe, òótọ́ ọnú tá a sì ń lò látọdún tá a ti wà ní ẹnu iṣẹ́ yìí ló mú wa tayọ.
Ẹni tó bá mọ̀nà gan-an ni kó tẹ̀lé, gbáyé ìfọ̀kànbalẹ̀ nílẹ̀ baba ńlá bàbá rẹ̀. Mo ní white mi, ó ti ń jọ wo, ó ti ń jọ white sẹ̀lẹ̀. Ẹ ṣé gan ni bàbá.
Ìyá ló ṣe.
Ẹni ẹ Mr. Jimoh, ká dọ̀dọ̀ bàbá tó dé lọ hospital yẹn. So àwọn ará hospital yẹn, ẹ ṣáà wá sọ kán sì ní sùúrù díẹ̀ díẹ̀ náà ni. Bá a fún wọn lẹ́ẹ̀kan náà, ara máa sọ́dẹ̀ díẹ̀ díẹ̀. Yóò dáadáa àti bàbá dáadáa.
Èyí tó ń ṣe yìí, èyí tó ń ṣe bàbá dàda yìí, kò yé èmi, kò yé èmi, bọ̀ tó yé òun.
Irọ́ yẹn kọ́.
Ìyẹn kọ́.
Ẹ rò pé tó bá ti lóyún yẹn, ìrànlọ́wọ́ máa ń pọ̀.
Ó máa ń lò Ló máa ń lò lásìkò tó bá lóyún.
Ṣé gẹ́tẹ̀ àwọn èèyàn máa ṣàánú. So tí bàbá lóyún ṣe wọn pé ìrànlọ́wọ́ yẹn ṣe yẹ kó dínkù. So tó bá ti di pé owó yẹn wà wọlé bó ṣe ń wọlé.
Bó ṣe yẹ kó wọlé.
But kíní wà nínú yàrá wọn, wọ́n ṣe kíní bẹ́ẹ̀dì yẹn pé wọ́n mọ́ mọ́ ilẹ̀ ni. Ìyẹn bẹ́ẹ̀dì tí wọ́n wà ní ìwé ẹ̀mí ìbádẹ́ wá sí. But wọ́n mọ bẹ́ẹ̀dì tó ń sùn lé ńbẹ̀, wọ́n mọ bíi búlọ́ọ̀kù báyìí náà fi mọ́. But bọ́ bá wá gbé wọn sí orí bẹ́ẹ̀dì àbí tó bá gbé wọn sílẹ̀, kò ní sáyè láti kọjá. Láti wá ní kí wọ́n wá kẹ́nìyẹn move síbí káwọn bọ́ síbí.
Ok. Tí wàá bọ́ sí yàrá tuntun.
Bàbá Ọ̀yọ́. Ẹ káàsán. Mr. Fásùgbà ni wọ́n wá kí n pẹ̀lú àwọn àlejò tí wọ́n tẹ̀lé wọn wá.
Báwo lára bàbá?
Wọ́n ní báwo lára.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́. Ọlọ́run mú ẹ lára dá. Ọlọ́run ó wò ẹ́ sàn. Agbára ẹ̀jẹ̀ Jésù yóò wò ẹ́ sàn.
Ẹsẹ̀ tí ò ṣe Àmín sà.
Ọlọ́run ó tó gbogbo egungun yín. Ọlọ́run ó dẹ̀ fún yín lẹ́mìí gígùn nínú ìfọ̀kànbalẹ̀ àti nínú ayọ̀. Ẹ pẹ̀lẹ́. Ẹ rọra.
Èyí tó ṣe é gbé, ẹ gbé sókè, èyí tí ò ṣe é gbé. Èyí tí ò ṣe é gbé yẹn, ibi ìtàn yìí ló ti kán.
Ló ti kán. Sáwọn yẹn ni wọ́n owó wọn kò lè.
Bẹ́ẹ̀.
Tí wọ́n ti tọ́jú wọn tán báyìí.
Ẹ wọ́n ní tó bá ti bóyá physiotherapy ló máa
Ní wọ́n á máa ṣe ọ̀dà máa wá nǹkan ṣe lórí. So ṣe ti gbọ́? Ṣe ti gbọ́ bàbá? Wà á rán Mr. Fásùgbà. So wọ́n ṣe máa tọ́jú yín ní òkúti kùdì. Ẹ pẹ̀lẹ́. Ẹ bàbá.
Yes, sir.
Ẹ gbà.
Ẹ gbà.
Wọ́n sì máa wá mú nǹkan tẹ̀lé tá a gbé wá fún.
Ohun tí wọ́n gbé wá pẹ̀lú owó títí a máa mú wá. Ẹ pẹ̀lẹ́.
Wọ́n máa lọ síbi mángò yìí. Ibi mángò yìí.
Ká jókòó báyìí. Jókòó báyìí. Bàbá wòlíì, wọ́n máa ń ní àìrìn jìnnà làìrábù kí ọ̀kẹ́rẹ́. Pé béèyàn bá rìn jìnnà, èèyàn ó rí ibi tí aràrá ti ń gorí àdìrò kó tó fi iyọ̀ sọ́bẹ̀. Béèyàn bá máa ń wá sírú bí yìí, èèyàn ó mọ oore Ọlọ́run gan-an ipò tí èèyàn bá wà. Èèyàn ò sì ní jẹ́ kí n téèyàn ní ó jọ̀yàn lójú.
Èèyàn ò ní jẹ́ kéèyàn jọra èèyàn lójú. Nítorí kéèyàn rí i pé èèyàn ẹlẹ́ran ara náà kan làwọn èèyàn. Wọ́n á pinnu pé àwọn fẹ́ wà bẹ́ẹ̀. Wọ́n bára wọn nípìn.
Nígbàkigbà tí Ọlọ́run bá sì wà lọ́run, tí ayé sì ń jẹ́ ayé, gbogbo bí Ọlọ́run ṣe ń ṣètò ọ̀rọ̀ ènìyàn, òun ló yé. N tó dé bá wọn, a dúpẹ́ pé kì í ṣe fún tikú. Nígbà mìíràn, Ọlọ́run á gbé àwọn kan kalẹ̀ fún ìgbédìde ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Pẹ̀lú àwọn tí wọ́n dẹ̀ ní èrò ìgbà rere fún nǹkan ìdásí ti àwọn tó kù díẹ̀ káàtó. Ṣùgbọ́n téèyàn bá mọnú rò, yóò dúpẹ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni máa ń lọ bí èèyàn ti máa ń sìnkú, ṣùgbọ́n tó bá kúrò ńbẹ̀ tán, kò ní gbà pé òun náà máa wọlẹ̀ lọ́jọ́ kan. Ọ̀pọ̀lọpọ̀ lèèyàn máa ń lọ bí wọ́n máa ń lọ sí ọgbà ẹ̀wọ̀n, ṣùgbọ́n tí a bá mọnú rò dáadáa, a mọ̀ pé wíwáyé wa ó nídìí kan, wíwà tá a wà ó nídìí kan. Ìgbà míì ẹ rẹ̀ lòmíì, ẹ wò pé, ah, báwo lọ̀rọ̀ ṣe rí báyìí? But tá a bá lè ronú dáadáa, a mọ̀ pé olùrànlọ́wọ́ àti alátìlẹyìn la jọ jẹ́ fúnra wa. Ohunkóhun tí aríká jẹ́ tàbí ohunkóhun tí aríká tó, ń tá a tó Ọlọ́run ló fẹ́ ká tó, ń tá a jẹ́ Ọlọ́run ló fẹ́ ká jẹ́. Ìgbà tí Olúwa bá mi sọ̀rọ̀ ní ọdún díẹ̀ sẹ́yìn, ó kù ọdún díẹ̀ títí bí Joshua ó kú ni mo gbóhùn. Nínú ìpè tí mi ò gbàgbọ́ nú ẹ̀, tí mi ò kàn tí ẹ̀ ń fẹ́ gbọ́, ó ní pé TB Joshua. Bóyá nítorí táwọn èèyàn ń wí tàbí táwọn èèyàn ń sọ, tàbí torí ìjọ Deeper Life tí mo belong sí, tàbí bí a ṣe mọ̀ mọ́. Olúwa bá mi sọ̀rọ̀ pé kí n wo TB Joshua lójú ìran, pé bí ó ṣe ń ṣe kí n máa ṣe bẹ́ẹ̀, pé òun ti fi sínú ẹ̀jẹ̀ mi o, bọ̀ kí n tẹ̀síwájú, kí n máa wò bí àpẹẹrẹ láti máa ṣe bó ṣe ń ṣe. Mo wá béèrè lọ́lọ́run pé, ah, ṣé bọ́n ní agbára omi ní ń lò lójú ìran yẹn? Ọlọ́run wá bá mi sọ̀rọ̀ pé òun ò sọ nípa agbára tó ń lò, ṣùgbọ́n tó ń sọ fún mi ni pé àwòkọ́ṣe nǹkan rere tí ń ṣe ni kí n máa tẹ̀síwájú nínú ẹ̀. And then ẹnikẹ́ni tá a bá fi ìpè àánú sí lọ́kàn, ìpè tó dára ni. Àwọn aláàánú tó ń ṣàánú wọn ì rí ìsínú ọ̀fìn ayé. Àwọn aláàánú tó ń ṣàánú wọn ì gbàdúrà púpọ̀ kó tó gbà, bóyá lórí ara wọn tàbí lórí ọmọ wọn tàbí lórí ìdílé wọn tàbí lórí àwọn míì níta. Torí ẹ̀ mo ṣe dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ṣèrànlọ́wọ́ fún ìjọ Cele Gospel àti Yorùbá Gidi TV, fún àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ẹ ti gbé inú wa dùn, ayọ̀ wa kún gbàdébílẹ̀ ní tá à ń gbọ́n tí àwọn èèyàn ń sọ nípa tí iléeṣẹ́ yín ti ṣe. And then inú tèmi náà dùn pé tá a bá ní èèyàn bí èèyàn, a gbọ́dọ̀ tètè ṣùgbẹ́. Òun ló wà nínú tó jẹ́ kí inú mi ó máa dùn sí iṣẹ́ tẹ́ ẹ gbé lọ́wọ́, because ìpè kan ni, ìpè yẹn náà la dẹ̀ pè mí sí. But mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wo ètò àtẹ̀yin tẹ́ ẹ̀ ń gbọ́, gbogbo ẹ̀yin tí mo ti gbàdúrà fún tí Ọlọ́run ti gbọ́ àdúrà yín, àtẹ̀yin tí ó tún gbọ́ tí ń lè ní, àtẹ̀yin tí ó gbọ́ tí ń lọ́la. Torí nígbà mìíràn Ọlọ́run á dáhùn wẹ́rẹ́ fáwọn kan, á yára ṣeé ṣe fún wọn. Ara tí ń pò kìkì wòlíì tí gbogbo ayé fi máa ń mọ wòlíì nìyẹn. But ẹni tí ń ṣe lọ́lọ́run, ẹni tí ń jó dùn ṣe lọ́lọ́run. Ṣùgbọ́n bí a bá pè wá sí tàbá ti yẹsẹ̀, á pàpà débi ọ̀yà dé. Ìgbà tí mo bẹ̀rẹ̀ kò rọrùn, because mo dàbí àjòjì ni from Deeper Life sí Cele, and then bí àjòjì mo jẹ́, àwọn Deeper Life ọ̀kan tiẹ̀ fẹ́ rí mi mọ́. Àwọn Cele ń sọ pé kí ni mo wá débí, níbo mo ti ń bọ̀? And then ń bọ̀ pẹ́, Ọlọ́run wá sọ di òkìkí àti ògo. Ṣùgbọ́n kì í ṣe ògo àtòkìkí bẹ̀ àti tá a fẹ́ jẹ́ bẹ̀ ni ó kàn mí. N tó kàn mí ni pé ipa wo màá ní nínú ayé àwọn ènìyàn, iṣẹ́ ìránṣẹ́ mi ń bo ni ó rìn jìnnà dé. Ẹnìkan bá mi sọ ní, "Daddy, àwọn dẹ́ pé ẹ̀ gbé kọ́ òun." Àmọ́ ní mò ń dáwọn èèyàn lóhùn lọ ni. Mo ní mo sì máa gbé kọ́ rẹ̀. Mo ní tí n bá ti dẹ́ni yẹn lóhùn tán, màá pè ọ́, màá pè ọ́ padà. Ó wá ń bá mi sọ̀rọ̀, mo á ní ìdìbò mi ṣe wá ń bá mi sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ pẹ̀lú ìbínú tàbí kanra. Mo wá sọ̀rọ̀ fún, mo ní kò sí ní tá à ń wá nu ayé tá a ti rí, ṣùgbọ́n ohun tá à ń wá ni àwọn mélòó la tún fẹ́ kàn lára, àwọn mélòó ní sẹ́rànṣẹ́ wa tún lè pé Àwọn mìíràn tún láyọ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ wa. Ẹ̀yin tẹ́ ẹ dúró ti iṣẹ́ ìránṣẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ìpè tó lọ́lá ni ìpè tí inú ọ̀run dùn sí. Kí ló dé tó fi ń dùn sí? Torí pé àmúnú àwọn kan dùn. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Àwọn kan bí mi pé, "Daddy, ń bolẹ̀ tí ń ṣe irú business wo lẹ̀ ń ṣe sáà?" Pé ńgbà míì ẹ fi mọ́tò tọrẹ, mọ́tò mẹ́rin márùn-ún ẹ fi tọrẹ, ẹ fi ilé tọrẹ, ẹ fi ilẹ̀ tọrẹ. Màá wá sọ fún ọ pé ìdáhùn àdúrà ni. Gbogbo ẹ̀yin tí ẹ ń wò pé ṣé ẹ sì pè mí, tàbí tẹ́ ẹ ti rò pé ṣé màá pe wòlíì ṣá, torí ọ̀pọ̀lọpọ̀ wòlíì lẹ́nu wọn dùn lórí social media. Mo máa ń sọ fún àwọn èèyàn pé irú àwa kọ́ mọ́. Ìdí ni pé ẹ ń bá lérè ọkàn tó láàyò ọkàn kò ní ṣe bí sọ́mọ ẹnìkejì. And then ìdáhùn àdúrà àwọn tó gbàgbọ́ ló ń jẹ́ kí Ọlọ́run ó bàṣírí tèmi náà. Nínú bàṣírí làwa náà ti ń nawọ́ jáde. Mo fẹ́ kẹ́ ẹ ṣùgbà iṣẹ́ ìránṣẹ́ méjèèjì, kẹ́ ẹ dìde fún un. Kí ló tẹ́ fi dìde fún un? Tí n bá gbàdúrà fún mo wojú Ọlọ́run fún yín, tílẹ̀kùn bá ṣí fún yín, gbogbo bí ọwọ́ tẹ̀yìn ò lè dé nítorí pé ọ̀nà yín jìn, àwọ̀ nawọ́ débẹ̀. Mo dẹ̀ gbàdúrà pé ohun rere yóò ti Násárẹ́tì yín jáde. Oko kan láti bí mi, abúlé kan láti tọ́ ń dàgbà. Ibẹ̀ náà mo dẹ̀ wà títí títí nínú òṣì, nínú ìyà. Ìgbà tó Ọlọ́run ló ń dé, ó gbé mi dìde. Ṣùgbọ́n kíní kan tí mi ò gbàgbé rèé, mi ò gbàgbé bí mo ṣe bẹ̀rẹ̀. N tó ń kó bá àwọn wòlíì lónìí nìyẹn, wọ́n ti máa ń gbàgbé bó ṣe bẹ̀rẹ̀. Àwọn pásọ̀, evangelist, wọ́n máa ń gbàgbé. Tó bá ti gbàgbé bó ṣe bẹ̀rẹ̀, wàá máa misbehave sọ Ọlọ́run àti séèyàn. Ṣùgbọ́n gbogbo ẹ̀dá kọ̀ọ̀kan tí ò bá ti gbàgbé bó ṣe bẹ̀rẹ̀ yóò máa tẹ̀síwájú. Gbogbo ohun tá à ń lé ni pé ká máa rí àpẹẹrẹ níwájú pé àwọn kan ti ṣe, wọ́n ṣàṣeyọrí mẹ́. Kì í ṣàṣeyọrí tí wọ́n ṣe nípa tara wọn, kò tán ṣe nípa ẹlòmíì. Mo fẹ́ kẹ́ ẹ pè mí ká tó gbàdúrà, ilẹ̀kùn dẹ̀ ṣí fún yín. Bí ilẹ̀kùn bá ti ṣí fún yín, ẹ̀yin náà ti join àwọn olóore ni. Because ẹni tí ilẹ̀kùn bá ṣí fún yóò mọ oore. Ẹnìkan bí wọ́n ní kí ló dé tó fi jẹ́ pé àwọn èèyàn máa ń dúpẹ́ tọ́lọ́run bá gbàdúrà wọn. Màá ní mi ò fara ni wọ́n kó tó gbọ́. Ìkejì, mo ti jẹ̀yà rí. Ìkẹta, mò ń fẹ́ kí pè mí ó sọ̀rọ̀ káàkiri gbogbo àgbáyé. Nígbàkigbà táwọn èèyàn tọ́lọ́run bá ṣoore fáwọn èèyàn, wọn ò dúpẹ́. Ọpẹ́ yín, òun náà làwọn náà ń dúpẹ́ báyìí o. Ẹ dúpẹ́ fáwa, àwa náà ń gbé fáwọn kan. Gbogbo yín, ẹ̀yin lẹ ní gbogbo ire yìí. Ire yìí ẹ̀yin lẹ ní. Torí ńgbà míì kì í yẹ́ lòmíì, a máa sọ pé, ṣé tí n bá, tí Ọlọ́run bá gbàdúrà mi, tí n bá ṣoore fẹ́ ni, tó bá lọ sí fẹ́ ẹlòmíì, ṣé ẹni ẹ ló lóore ni? Àbí òun? Àjọ níní tí ló pọ̀ jù ń bẹ́ẹ̀, torí pé láìsí kò sí wa. Ṣùgbọ́n pàtàkì tó wà ń bẹ́ẹ̀ ni pé mo fẹ́ kẹ́ ẹ nígbàgbọ́ ní Ọlọ́run, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ nírètí. Mo sọ fún mo ní àwọn tádùá wọn gbà kíákíá, àwọn tí ó tún gbà lọ́lọ́ báyìí, àwọn tí ó gbà lọ́la, àtàwọn tí ó gbà lọ́túnla. Àwọn èèyàn máa béèrè pé kí ló tí mo fi ń sọ bẹ́ẹ̀? Because bọ́lá ń ṣe kádàrá ń kálukú, bó ṣe plan gbogbo ìrìn wa, bẹ́ẹ̀ la ṣe tọ̀ ọ́. Tẹlòmí ò yá kíákíá, tẹlòmí ò falẹ̀ díẹ̀, tẹ́ntí tí ẹ falẹ̀ kò túmọ̀ ìpọ́lọ̀ ò ní ṣe o. Yóò ṣe tá a bá sì nígbàgbọ́, yóò dẹ̀ dáhùn sọ̀rọ̀ yín. Mo gbàdúrà pé gbogbo yín pátá, gbogbo ọwọ́ burúkú àti agbára burúkú tó ń bá yín nájà, tàbí ọmọ iná fi ń dà yín láàmú, tàbí ọkọ, tàbí aya, tàbí iṣẹ́, tàbí ẹ̀tọ́ yín lórílẹ̀‐èdè bí ẹ wà yìí, mo gbàdúrà pé ọwọ́ yẹn Ọlọ́run ká kúrò láyé lórúkọ Jésù. Gbogbo ojú tó ń wò yín tó ń ní lára, Olúwa ká kúrò lójú yín lórúkọ Jésù. Mo gbàdúrà pé ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn yóò wá yín rí. Gbogbo tẹ́ bá dá ọlọ́mọ yóò ṣe o. Olúwa tí wàá máa ń gbé ní dìde yóò gbé yín dìde. Ẹ dìde ju bẹ́ẹ̀ ṣe fẹ́ lọ. Connection tẹ́ ẹ̀ rí rí, Ọlọ́run ó ṣe fún yín. Àánú dẹ̀ sọ̀rọ̀ lórí ayé. Ẹ ti lọ rìn àjò, ohun rere ẹ kò bọ̀. Ẹ̀yin tẹ́ wà nílé, ohun rere yóò wọlé tọ̀ yín náà. Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa wa.
Ẹ bá wọn fáwọn èèyàn nọ́mbà yín kí wọ́n yé, torí èmi làwọn ọ̀pọ̀lọpọ̀ á máa pè fún mi nọ́mbà wòlíì. Ẹ bá wọn pe nọ́mbà yín fáwọn èèyàn kí wọ́n lè máa pè yín tààràtà.
Nọ́mbà tẹ́ lè pè mí sí rèé: 07084742061. Ó ní WhatsApp nọ́mbà mi. WhatsApp yẹn máa rọ mi lọ́rùn jù, torí tẹ́ bá kọ̀ tí ò bá tí n bá rí miss call yín, máa fẹ́ pè ń padà. Bó dẹ̀ sí direct call náà, ṣùgbọ́n WhatsApp yẹn dáa jù.
Títí ìgbà míì tá a tún máa pàdé, má jáwọ́ oore ṣíṣe o. Ọlákúnlé Fásùgbà ló kọ mi.
NDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta.
Sánsán wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.